Káyé òfìfẹ́ gbàyàn n ti ń dun púpọ̀ nínú wa ni pé ẹni tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, ìlú tí ṣẹlẹ̀ kàn tí ṣe Ọ̀yọ́, Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà, especially bàbá wa Aláàfin, His Imperial Majesty Ọba Ọ̀wọ́adé, wọn ò rí oyè yìí pé oyè tá a fọ̀tẹ̀ jẹ ní kíkẹ́ làákẹ́ bí ẹyin. Kò yé wọn dáadáa. Àwọn tó súnmọ́ wọn tó wà láyìíká wọn ò jẹ́ kó yé wọn débẹ̀ wípé oyè tá a bá fọ̀tẹ̀ jẹ, kíkẹ́ làákẹ́. Ìdí ni pé ọ̀tá pọ̀. Kò sẹ́ni tó sọ pé kéèyàn jẹun kó yó, kéèyàn tó wá máa ṣekùn gbẹ́ndu. Ẹ má jẹun fàárín jìnnà púpọ̀. Ṣé gbàgbé, asọ̀rọ̀ sẹ kì í sọ̀rọ̀ dànù. Yorùbá ní ọ̀rọ̀ àgbà bí ọ̀tá ikùn yóò ta ìkókóró, bí ọ̀sẹ̀ lálọ yóò ṣẹ lábọ̀. Ojú òye làgbà máa ń ní. Ìgbà tọ́rọ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀ nípa bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní tọ́yọ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ìgbà tá a bá fi gúnlẹ̀ rẹ̀, yóò dín agbára Aláàfin kù, yóò dẹ̀ mú, yóò dẹ̀ ká iyì àtàpọ́nlé kù lára Ọ̀yọ́. Kò pẹ́ wo, kò ìjìnà bí orin fa ẹ wo fa wókè bí ti ń ṣe. Kò pẹ́, kò ìjìnà rárá, níyàwó à ń yọ ọlé bá fọnkún lé mú ọ̀rọ̀ tó gbẹ̀ pọ́n ní tí gbogbo wa ń fò sókè fún pé Ọlọ́run ṣe o. Tá a bẹ̀rẹ̀ sí ní kí bàbá káàbọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè wípé igbá oyin ní àbígbà ta ń bẹ̀ ń kọ́ la fẹ́ lọ. Supremacy, kí ló ṣẹlẹ̀? Supremacy láàrin Ọọ̀ni àtàláàfin ńlá kọ́kọ́ rò wípé ó wà láàrin wọn. Eléyìí ní lol, ẹ tó ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ Owóadé syndrome, the warrior of una ọ̀kárí mọ́ mọ́mọ́ dáhùn ni o, kó lè bá àmọ́ tó fẹ́ bọ́ọ̀lù. Ṣe mọ̀ dé pé ọmọdé òmò ògùn làwọn kan wọ́n ń pè lẹ́fọ̀ọ́, wọ́n ní ẹ̀fọ́ àjẹfọ́ wo ni ẹ wá rí oromọdé wọn máa wùdì ìyá ẹ̀ ló máa sá èyí kọ́ lè wà lórí àpèrè. So àwa ń sọ̀rọ̀ wípé kò yẹ kíjà àgbà ó tún ṣẹlẹ̀. Ìfẹ́ àtìrẹ́pọ̀ ló yẹ ká fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láàrin gbogbo àwọn ọba wa, kì í ṣe láàrin Aláàfin àtọ̀ọ̀ni nìkan. We need all our traditional rulers if truly we want to progress. Tó bá jẹ́ pé lóòótọ́ nìran káàárọ̀ òjírí fẹ́ fohùn ṣọ̀kan, la fẹ́ pawọ́pọ̀ jọ ṣe nǹkan ká lè jọ ṣe láṣeyọrí, all hands must be on desk. Àti àwọn aṣíwájú àtàwọn èrò ẹ̀yìn, a gbọ́dọ̀ jọ ṣiṣẹ́ papọ̀, fi ìfẹ́ ṣiṣẹ́ papọ̀. Tó wá jẹ́ kó máa dùn wá pé ìjà ni bàbá gbédé. Eléyìí ń lọ lọ́wọ́. Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo wá jáde tí mo sọ pé èmi nìkan kọ́ mo jáde, ìròyìn jáde wípé wọ́n gba ipò permanent chairman kó lọ́wọ́ Aláàfin. Mo jáde sọ̀rọ̀. Nígbà tí ó dijọ́ kejì àbíjọ́ kẹta, látún ríròyìn kan wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ń gbèrò láti jẹ́ kó jẹ́ Aláàfin nìkan ló máa jẹ́ permanent chairman. Kì í ṣe pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ò lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lérò. Problem ta ní pẹ̀lú àwọn leaders wa, especially àwọn olóṣèlú, òní pariwo ọjà ni wọ́n máa ń rò, ariwo ọjà ni wọ́n máa ń wò. Ibi tẹ́ bá ti bend sí làwọn náà fẹ́ fèsì, because wọ́n mọ̀ pé àwọn ní ìdí yẹn, mọ̀ pé àwọn ní ìdí ìrànlọ́wọ́ yín. Wọ́n fẹ́ padà lọ́lẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ padà lọ́lẹ́ẹ̀kẹfà. Nínú ìròyìn tí mo wá kà jáde lọ́jọ́ yẹn, ẹ̀rí bí kan tí mo sọ pé àwọn ọba àpínlẹ̀, àwọn ọba Òkè Ògùn, wọ́n fapá jánu ń pé kan permanent Aláàfin, so kí rotation chairman yẹn kọ́ wá wà láàrin ọba bíi mẹ́fà sí méje, tí mo fi sọ wípé àwàdà tó le ni. Ìgbà tí Olúbàdàn bá dúró, tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dúró, with due respect sáwọn bàbá wa Ọ̀kẹ́rẹ́ Ṣakí, Olúgbọ́n lè gbọ́n, Asẹ́yìn tìsẹ́yìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Elérúwà Èrúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé orí bákan bákan létí ńlá fi sọ wípé àwọn ajá àwọn ò torí olówó ẹ̀ sọdẹ, àpò ara tiwọn náà ń jà fún. Ńgbà tó lọ́wọ́ wà májá egbò mú lórí. Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn lábá tó ń rí gbogbo wọn tẹ̀lé Aláàfin rẹ́rẹ́ ọ̀dà Àbújá. Wọ́n á wò pé èkúté tí ń pàṣàmọ́ fọlọ́ngbò ìsáré òjìnà ni. Àwọn èèyàn yìí ti ní nǹkan kan, àwọn náà ń fẹ́ atachi. Sorry o to use that language, with due respect sáwọn ọmọ ìlú àwọn kábíyèsí yẹn, because ẹnìkan náà sáà ni wọ́n tẹ̀lé. Ọmọọba ìdánìkan ràjò bọ́ọ̀ ní bá ń lọ sóde, bádìí ẹ bá ń lọ sóde tó ń tọmọ ẹ ní, bí pẹ́pẹ́ yẹn ròde tó ń tọmọ ẹ ní. Lóòótọ́ adìẹ máa kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn, pẹ́pẹ́ yóò ti ọmọ tiẹ̀ síwájú. Àwọn méjèèjì ló dáa gẹ́gẹ́ bí abiyamọ. Àwọn èèyàn kan sọ wípé adìẹ lòmùgọ̀ tí ń kọ́ ọmọ tiẹ̀ sẹ́yìn làṣà fi ń gbé, pẹ́pẹ́ yẹn gbọ́n tí ọmọ tiẹ̀ síwájú pé tí ọkọ̀ ọmọ níwájú òun fẹ́ rí. Méjèèjì náà ló wúlò. Adìẹ tó kọ́ ọmọ ẹ̀ sẹ́yìn náà wò ní wo pé tí ọba pa àwọn ọmọ kọ́kọ́kọ́ fèsì òun gẹ́gẹ́ bí àgbàlagbà. So Yorùbá dé, Yorùbá tú, àgbọ́yé Yorùbá àtàsọyé Yorùbá ń lọ mátà.
Lélẹ̀ tó túmọ̀ sí pé bọ́ọ̀ ní bá ń lọ sóde, àwọn náà máa ń ká àwọn ọba sẹ́yìn. Bàbá wa Aláàfin gbọ́dọ̀ láwọn ọba tí ó tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn ọba kan ti wá kọjá bẹ́ẹ̀, Olúbàdàn ti kọjá bẹ́ẹ̀, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti kọjá bẹ́ẹ̀. So ìgbà tọ́rọ̀ yẹn jáde wípé àfi tálàfin ọba sínlé ni bàbá wa Olúbàdàn tó lè délé, bàláàfin ọba sílé tí bàbá Olúbàdàn sílé ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó lè délé. Ìyẹn àwọn ìròyìn tó jáde lánàá àtìjẹta, ìyẹn la wá ń fà lọ́wọ́ pé wẹ́ díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn òkú ọ̀pápọ̀ mọ́yàwó òkú orí tẹ́ ìyàwó rìsọ́ọ̀sì ni ó ṣe ọkàn mí dàbí òkú ìyá àdèlé ó ṣe ákàn mí ìṣe Ògbómọ̀ṣọ́ mi ìṣe Ìbàdàn. Bọ́ bá ti pé wọn, bọ́ bá ti wù ní làásẹ̀ mọ̀lẹ́ ẹni ìbá àwòkó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sàárì. Bọ́ bá ṣe wù wọ́n ni kí wọ́n ṣe ṣe nǹkan wọn. Ìbàdàn tó jara wọn gbè, Ògbómọ̀ṣọ́ pọ̀ níye wọn tó jara wọn gbè. So now ìyẹn ń lọ lọ́wọ́. Àárọ̀ kùtùkùtù mo ti rí ìròyìn ọ̀hún, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí mi wípé bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n sọ pé àwọn ìdílé lọ́balọ́ba l'Ógbómọ̀ṣọ́ wọ́n láwọn reject Aláàfin. Mo ní à bàbá Ṣọ̀ún ló sọ̀rọ̀, bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ló sọ̀rọ̀, ìdílé lọ́balọ́ba kọ́. Ìdílé lọ́balọ́ba consult bàbá Ògbómọ̀ṣọ́ ni. Ọlọ́run ló wá ní kí n má ti kánjú láti ṣètò yẹn láàárọ̀. Mo wá ní sùúrù kọ̀pẹ́, mo wá rí ti Ọ̀yọ́ náà báwọn mọ́gàjí dìde, wọ́n láwọn takò pátápátá wípé kí Aláàfin ó jẹ́ permanent chairman. No, wọ́n ní Ìdòwú ìṣẹ́rù ìbejì bá a sì bẹ̀rù làbọ̀ mọ́. Ògbómọ̀ṣọ́ ló sọ̀rọ̀ tó jinlẹ̀. Máa ka ọ̀rọ̀ tìbàdàn, máa ka ọ̀rọ̀ tògbómọ̀ṣọ́, ṣùgbọ́n nínú àwòrán àwọn méjèèjì tí wọ́n kà, àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n máa fẹ́ràn mi sí. Kennedy òun ni wípé n tí mo ti ń sọ náà ló jáde látògbómọ̀ṣọ́. Ó túmọ̀ sí pé Àkàndá ọ̀rọ̀ Awíkonko kò kí ń ṣe ọ̀bàyéjẹ́. Ẹni tó mọ ibi tí ọ̀rọ̀ yọrí sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Mo ti wo sàkún n tó lè jẹ́ result, n tó lè jẹ́ àgbẹ̀yìn sí, n tó lè jẹ́ yọrí sí ẹ̀. Mo ti wá gúnlẹ̀ síbẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló lè ṣẹlẹ̀. Nfa fẹ́ gba time yín. Your time is so precious to me because we are all busy. Kò ṣe kò jẹ́ Nigeria Enterprises ní gbogbo wa. If you don't work, you don't eat. If I don't work, I don't eat. So mo máa ń fi tèmi compare others. Now, láì dé ìnà pẹ̀lú, naturally mo kọ́kọ́ rí ọ̀rọ̀ kan lórí Ọ̀yọ́ Legacy. Ẹni tó wà ní ẹ̀yìn péèjì Ọ̀yọ́ Legacy yẹn, tí wọ́n bá múra sí dáadáa dóò, bàbá wa Aláàfin, bàbá ni wọ́n, àgbàlagbà ni wọ́n, ẹnìkan kò lè push wọn. Ṣùgbọ́n ẹni tó wà behind Ọ̀yọ́ Legacy page, a jọ wà ní platform kan, bó ṣe ń drag ọ̀rọ̀ pẹ̀lú àwọn èèyàn tó wà ń bẹ̀, anybody ló fẹ́ attack pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin, mi bá wọn dá sọ̀rọ̀ ń bẹ̀. Now, platform ń gan orúkọ ó tù fẹ̀ ló ní lórí. Mo kọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó dálẹ̀ pé wáyé tán fi máa gbarú èèyàn bẹ́ẹ̀ láàyè síbẹ̀, nígbà tí ìṣe ọ̀rọ̀ Ọ̀yọ́ la fẹ́ sọ, tí ìṣe ọ̀rọ̀ Aláàfin tó jẹ́ òtù fẹ̀ ló wà lórí platform, wáyé tẹ́ máa aláwùrú èèyàn bẹ́ẹ̀ síbẹ̀? Mo wá wò wípé tèmi yé mi, àgbẹ̀ tó fi inú oko sùn rẹ̀ gbé ka rírì níbẹ̀, ó wà very very important. Why? Bá a bá ṣe ń mú àwọn ẹ̀rí kan jáde, òun náà wà fọ́ láti máa mú àwọn ẹ̀rí jáde, àmọ́ pick ń bẹ̀ ló fi jẹ́ pé àtọ̀tá àtọ̀rẹ́ lèèyàn máa ń bá ṣe, lèèyàn máa ń kó papọ̀. Ọ̀rọ̀ tó ń sọ lélẹ́, ó post picture méjì. Bàbá wa Aláàfin àná, ikú bàbá yèyé, Àtàndá, Àrẹ̀mọ Àwẹ̀rọ Awólówólódù pẹ̀lú Buhari, wọ́n jókòó. Bàbá wa òní ti sìn, Ọba Ọ̀wọ́adé, wọ́n jókòó pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àbújá méjèèjì. So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní n tó kọ lélẹ̀. Picture one, His Imperial Majesty Aláyélúwà Ọba Dr. Lamidi Ọláyíwọlá Àtàndá Morondiya ọmọ Ìbírónkẹ́ Adéyẹmí the third, CFR LLD JPSAP, the late Aláàfin of Ọ̀yọ́. Picture two, His Imperial Majesty Aláyélúwà Ọba Engineer Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù one, MNSE MNSC MNSE, the reigning Aláàfin of Ọ̀yọ́. Look, either you want it or not, the Aláàfin is a great institution in Yoruba land, Africa and all over the world. My question, ta ni ń bá Aláàfin sọ wípé Aláàfin ò kì í ṣe great institution? Gbogbo wa pátápátá la confirm ẹ̀ compulsorily ni, a gbọ́dọ̀ confirm ẹ̀ ń bọ́ jẹ́ pé bó ṣe rí nìyẹn. Tá a dẹ̀ mọ̀ pé tán parọ́, bí ò bá ní bí agbára Aláàfin ṣe tó, ìtàn ò ní fi ilẹ̀ bẹ́ẹ̀. So kò sí argument nípa yẹn. N tó ń ṣẹ̀ṣẹ̀ ń drag yìí, nobody is dragging it with him. N tá ń drag ni pé àpèrè bàbá ju ti ọmọ lọ lọ́jọ́kọjọ́. And again, ẹnikẹ́ni tó bá ti tanu sí àpèrè yẹn, anybody tó bá ti sí jùdà sókè, ìdá irin kọ́ ni à ń lò lónìí, ìdá inú wà. Ẹ gbọ́ tí mo máa ń sọ wípé ẹnìkan ò ní gòkè kọ́ mọ́ sọ, ẹyẹ ò ní fò kẹ́yẹ ọmọ bà ń kì í da ọ̀rọ̀ mi bà kọ́. Ẹ mọ̀ mí, mo tún lè fàyọ láìpẹ́ rárá. Ìdá ọ̀rọ̀ ńlá ń lò lónìí, ńlá ń lò lórí social media báyìí. So ìdá yẹn, ẹ gbọ́dọ̀ sí sókè sílé Ifẹ̀, àpadàbọ̀ rẹ̀, yọrísí rẹ̀ yóò burú ta gan ní ìṣẹ̀lẹ̀ yìí. Oríṣiríṣi nǹkan wá ń jálura wọn. Ikú bàbá ọba kò sí gbàgbé nínú ìwé tán. Àwọn tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ eléyìí lọ́wọ́, oríṣiríṣi ẹ̀rí ń bẹ lọ́wọ́ wọn.
N fẹ́ gbẹnu ọlọ́kùnrin mọ́ ogun ni, n sì fẹ́ síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ kí wọ́n síwájú ká tẹ̀lé wọn lẹ́yìn ni. Nbẹ̀ nǹkan là ń lọ. Ó wá ní this is an institution that has endured for centuries and we will keep defending it with our assets and strength. Ibi tó yẹ kó defend ẹ̀ sí, kò defend ẹ̀ sí. Ọ̀tọ̀ ní ta ní kòkò bọ́ bọ, ọ̀tọ̀ lílé tí ń bọ̀ tí ń bọ̀, ọ̀tọ̀ ní ta ní kòkò bọ́ bọ̀, ọ̀tọ̀ lílé tí ń bọ̀ bọ́ kínní sí ojú kínní tí ó fi dọmọ ńlá ńlá ní ó ní mo lè bọ́, mo lè kí òwú bọnú abẹ́rẹ́ ní òkun láì gbìnà dání. Kí la ní ó ṣe? Kí ni ṣe? Now, òpònú tí ń bèrè pé, "What is my problem?" My problem is to protect the throne of Odùduwà. So tí wọ́n bá wá béèrè bẹ́ẹ̀, ó ti túmọ̀ sí pé kàńdá tó wà lọ́yọ̀ọ́ ni ọ́, kàńdá tí ń bẹ nílẹ̀ Yorùbá ni ọ́, kàńdá tó wà nílẹ̀ Káàrọ̀ Òjíire ni ọ́. That is mixed blood tí ò kì í ṣe original ọmọ Oòduà gangan. Now, ẹ já bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́. So kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Òun náà ni pé Ìbàdàn, bọ́n ṣe title ẹ̀ lélẹ̀ o, Ìbàdàn Ògbómọ̀ṣọ́ traditional leaders reject move to make Aláàfin permanent chair of Ọ̀yọ́ Council of Obas. Traditional leaders and stakeholders from Ibadan land and Ògbómọ̀ṣọ́ land have united in strong opposition to a proposed amendment by the Oyo State House of Assembly seeking to make the Aláàfin of Oyo the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. Now, like I said before, ń pé àwọn olóṣèlú wọ́n máa ń dómokùnà mọ́sìnà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fẹ́ rotate ni. Ìròyìn tí mo kọ́kọ́ kà, wọ́n fẹ́ rotate ni. Reaction wọn bá Òkè Ògùn, wọ́n ti wọ́n pé àwọn ò lose ground lókè Ògùn o, àwọn làwọn dẹ̀ wá ń pàwọ́, àwọn dẹ̀ fi padà wá. Tó fi jẹ́ pé àwọn ọba yẹn pọ̀ tí wọ́n fi sọ̀rọ̀ yẹn káwọn ya dance to their tune náà fi sọ pé àwọn fẹ́ make Aláàfin permanent. Reaction Ṣọ̀ún, reaction Olúbàdàn nísìnyí, káwá wo nǹkan tí wọ́n ṣe. Ẹ rí i pé wọ́n máa U-turn. They don't have alternative. You can't afford to lose Ìbàdàn in any political realm. You can't afford to lose Ògbómọ̀ṣọ́ because in numbers you can't compare both of them with Ọ̀yọ́. Now, wọ́n wá ní, okay, in a joint statement, the Magajis, Baales, monarchs and the Central Council of Ibadan Indigene, CCII, the Ibadan Compound Peace Initiative, ICPI, and prominent sons and daughters of Ibadan land, along with Magajis of the Soun ruling houses of Ogbomoso, condemned the proposed amendment, describing it as a distortion of historical tradition and an effort to other traditional institutions in the state and an affront to other traditional institutions in the state. They insisted that the chairmanship of the council has always been rotational and should remain so to reflect fairness and equity among all royal stools in Oyo State. President of the Ibadan Magajis, Magaji Ashimiyu Ariori, and ICPI coordinator Magaji Nuruddin Akade reaffirmed their stance, saying their opposition is not based on personal interest but rooted in historical precedent and aimed at ensuring unity and peace across the state. They warned the Oyo State House of Assembly not to create unnecessary tension, urging lawmakers to respect tradition and uphold the rotational leadership model for the Council of Obas and Chiefs. Magajis from Ogbomoso in their large numbers, together with Ibadan Magajis, were this morning at Oyo State House of Assembly. That is, now, in the statement, Mbo, the Magaji of the Soun ruling houses of Ogbomoso have kicked strongly against the planned amendment bill to the Oyo State Council of Obas and Chiefs 2025 before the Oyo State House of Assembly that proposes to make the Alaafin of Oyo the permanent chairman of the Oyo State Council of Obas and Chiefs. In a statement signed by the five Magajis, Prince Olawuyi Itabiyi Aburumaku, Prince Shikiru Oyeyola Gbagun, Prince Amos Olawole Olaoye Laoye, Prince Samuel Oyebamiji Oyedeji Bolanta, and Prince Stephen Ilufoye Layode Odunaro, the move is described as an affront and not in consonance with history. Ẹ máa gbọ́ o, recall that the Oyo State House of Assembly is considering a bill, Council of Obas and Chiefs, further bracket further amendment Bill 2025, to make Alaafin permanent chairman of council. The proposed legislation seeks to reaffirm and institutionalize the Alaafin of Oyo as the permanent authority and presiding chairman of the Council of Obas and Chiefs, effectively abolishing the rotational chairmanship system among traditional rulers in the state.
The Council of Obas and Chiefs Law, Cap 37, Laws of Oyo State, year 2000, initially placed the Alaafin of Oyo as the permanent chairman, giving him the authority to convene and preside over meetings while directing council affairs before it was amended. However, the Mogajis of the some ruling houses had kicked against the proposal, warning it will be a design for disaster. Why tó máa wá jẹ́ bẹ́ẹ̀? They noted that the often claimed history of Oyo supremacy ended in 1837. Didn't I say that? When Oyo Ile was destroyed by the invading Fulani armies. They stressed the new history began thereafter, emphasizing that it is only on the basis of new history that the hierarchical order can be structured. This is as decided that is described as the significant contributions of Ogbomoso to the sustenance and evolution of the Yoruba country over the years, wondering why such should be sacrificed. We, I quote, we frown and strongly kick against the proposed amendment bill on the Oyo State Council of Obas and Chiefs by the Oyo State House of Assembly that seeks to make the Alaafin the permanent chairman of Oyo State Council of Obas and Chiefs. The proposal disregards the current history. Oyo, continue. Oyo had a robust history cherished by all, no doubt about that. But it's unfortunate that the trajectory ended with the destruction of Oyo Ile by the invading Fulani warriors in 1837. A new history commenced thereafter, which saw other kingdoms rising to power and importance, and we cannot disregard that. That new history subsists till today, and the hierarchy of traditional rulers must be based on the new history. It will be an affront to do otherwise. Kí ni nǹkan tí wọ́n gbìyànjú àti sọ? Ó ní pé after the fall of Ọ̀yọ́ Empire in the 1837, before the fall of Ọ̀yọ́ Empire, Ògbómọ̀ṣọ́ tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́, Ìbàdàn ti wà ń Ìbàdàn. Ṣé gbàgbé? Ògbómọ̀ṣọ́ ti wà lÓgbómọ̀ṣọ́, Ìbàdàn ti wà ń Ìbàdàn. Ẹ̀gbọ́n gba tí mo sọ̀rọ̀ nípa Ali Saliu dàtí ṣé wàhálìmì tọmọ rẹ̀ padà gbà lọ́rin pé Ògbómọ̀ṣọ́ ló kọ́kọ́ bẹ́ẹ̀ sí ibẹ̀ ni Àfọ̀njá ti gbúrò rẹ̀. Mo gbọ́ ọmọ rántí gbà yẹn gan, wọ́n dàbí wọ́n sọ pé Ali Saliu bóyá bá wọn pa ẹkùn kan, bóyá bá wọn pèjòlá kan tó ń yọ wọn lẹ́nu ńbẹ̀ náà fi bìlí ìpalágbára ni everybody fi lọ gba béèrè agbára lọ́dọ̀ ẹ̀, béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. That means Ògbómọ̀ṣọ́ ti wà láti gbà yẹn. Ìgbà tọ́yọ́ ilé ti wá fọ́, distance tó wà láàrin Ọ̀yọ́ ilé àtọ̀yọ́ Àtìbà ọ̀pọ̀ díẹ̀. Ẹ máa gbọ́ lẹ́nu Ògbómọ̀ṣọ́. Oh, it will be an affront to the otherwise. They asserted that the power and authority of Oyo ended at Oyo-Ile, funded by Aláàfin Ọ̀rànmíyàn, averring it's beyond sentiment. Listen síbẹ̀ yẹn dáadáa padà. They asserted that the power and authority of Oyo ended at Oyo-Ile, funded by Aláàfin Ọ̀rànmíyàn, averting it's beyond sentiment. I think I said that earlier. Pé this present Ọ̀yọ́, ògo tọ̀yọ́ ilé ò work ńbẹ̀, kò lè work ńbẹ̀. Ọ̀yọ́ Empire, that was then. Ọ̀yọ́ Empire ti ṣubú, everybody ti gbàgbé pọ̀ Ọ̀yọ́ Empire, everybody ti move on. And even to the best of my understanding, tálàfin bá fẹ́ jẹ olórí aládé, olórí ọba, wọ́n lè padà sọ́yọ́ lè padà. And to the best of my understanding, tọ́yọ́ bá jẹ́ pé under ibi Ọ̀yọ́ ilé wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Ọ̀yọ́ sì padà wà, under Emir Ìlọrin náà máa wà lónìí, because anybody tó bá jagun gbalẹ̀ ní máa ń lu agbára lórí ilẹ̀ yẹn. Ìlọrin ti gbà á lọ́wọ́ wọn, wọ́n ṣẹ́gun wọn nígbà tálàfin Olúewu sí ó sígun nígbà yẹn, wọ́n ṣẹ́gun wọn, wọ́n farọ́ wọn náà fi lé wọn kúrò ńbẹ̀. So ibẹ̀ ti bọ́ sábẹ́ Ìlọrin nísìnyí. Tálàfin bá wà ńbẹ̀, Aláàfin máa ṣe yẹsà fún Emir of Ìlọrin. Àdìmínì ìṣàgbára Aláàfin. Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ gbogbo nǹkan yìí, Ọ̀yọ́ ló béèrè fún wọn, ti wá ń gbàjú nǹkan tán béèrè lọ. Ńlá fi máa sọ wípé akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí ẹni tó sáàyàn sàn. Àwọn ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọn à ní dúró wò tán, wọn à lè dúró wò mọ́. So if Ọ̀yọ́ supremacy ended in 1930, what happened in 1938 when Aláàfin had 20 districts under? Get out jọ, mọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbàjáre òpònú wọn lè ṣe ká má mú ìtàn tí ò ní ìdí jáde. Now, sentiment cannot override sense. Sentiment cannot be brought into the matter. The present Ọ̀yọ́ founded in 1875. Òpònú tó sọ̀rọ̀ níbi sólè sọ nǹkan tí ń sọ. Aláàfin had 20 districts under him. What year did they sign for the amalgamation? Gbogbo eléyìí tó ń sọ yìí, nonsense ni, kò wá effective. So now, sentiment cannot override sense. Sentiment cannot brought into the matter. The present Oyo, founded in 1875 by Prince Atiba, is different. That is the reality. That is the reality, though may be unpalatable. The new Oyo Kingdom, in fact, has the imprimatur of Ogbomoso.
Its site originally belonged to people of Ogbomoso extraction, and that is the Oja lineage of Oke Ogede, Okelerin, Ogbomoso. We all know how Prince Atiba surreptitiously took over the land. I said that wípé Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà tẹ́ ń sọ yìí, ọgbọ́n ète òjò jàǹdùkú náà fi gbà mọ́jà lọ́wọ́. So àsọ̀tàgọ́ ọ̀já, àsọ̀tàgọ́ ọ̀já ń làwọn alákatakítì fi ń bínú. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, wọ́n ń bu yín, wọ́n ń bú bàbá yín, ẹ dákẹ́, ẹ ṣe nǹkan kan. Kí náà fẹ́ sọ? Délé ìtàn sọ pé wọ́n ń ṣépè lọ, délé ìtàn sọ pé wọ́n ràrà bú lọ. Ìtàn lélẹ́yìí, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀, bá mi kọ́ ni sọ̀rọ̀, Ògbómọ̀ṣọ́ ní sọ̀rọ̀ lọ́wọ́. Mi mọ̀ pé mi ò copy statement àwọn Ìbàdàn yẹn parí. So now, mo ń quote náà ni o. Is also recollected how Ọọ̀ni then constantly appealed to Ògbómọ̀ṣọ́ and Ìbàdàn to secure a new site for the Oyos after the fall of Ọ̀yọ́-Ilé were moving from one place to another in the Okeogun axis. Moreover, Ògbómọ̀ṣọ́ protected the fledgling settlements that became today's Oyo in the northern hemisphere. So, old Oyo Empire is not the Oyo Kingdom. The powers and authorities of old Oyo Empires are buried at Katunga. We are all proud of its glorious era. Ògbómọ̀ṣọ́ ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Sọmọ kékeré tó bá wà ní comment section kó mọ nǹkan tó fẹ́ comment. You are not there. Gbogbo eléyìí tó ń sọ yẹn, kìnìún kan ṣẹlẹ̀ ní 1938, wọ́n sign amalgamation kan, kò sí ní tọ́kàn wá ń pa yẹn. À ń bọ̀ lórí ẹ̀. Má wulẹ̀ worry, má stress ara ẹ̀. We are still coming there. Èmi kọ́ ló wà bájẹ́, èmi kọ́ ni kò send eléyìí sí. Send ẹ̀ sáwọn mọ́gàjí Ìbàdàn, send ẹ̀ sáwọn ìdílé ọlọ́ba ní Ògbómọ̀ṣọ́. Fi tákù nǹkan tí wọ́n sọ jáde, nǹkan sọ jáde sálàwà ń kà. Bó bá dẹ̀ rọ lójú, Google ẹ̀, ó wà lórí internet, ó wà lórí internet káàkiri. So wọ́n need to prove the above assertion. The Magajis further state, and I quote, "The present Oyo lost land dispute, the present Oyo lost land dispute cases to Awetan." Of course, mo gbọ́ nípa ẹ̀, mo gbọ́ nípa ẹ̀ ńgbà yẹn. To Awetan and its borders, and a long-standing land dispute with Ogbomoso ended with the Supreme Court delivering judgment in favour of Ogbomoso against Oyo in 1984. Ọ̀gbẹ́ni Ògbìtàn kọ́ ránṣẹ́ sáwọn Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, pé kò síbi tí lẹ́yìn dé lọ́nà Ògbómọ̀ṣọ́, pé kò síbi tẹ́lẹ̀ claim lọ́nà Awẹ́. And I quote, "And if Aláàfin cannot exercise control over Ìlọrin today, how can he lord it over Ògbómọ̀ṣọ́ that stopped the Fulani who had their base at Ìlọrin from penetrating Yoruba land through his route and helping significantly to halt their inordinate ambition to take over the whole of Yoruba land?" Whole of Yoruba land ìtàn fẹ́ take over ńgbà náà náà làwọn ìlú tá a ti kà wọ́n. Ìbàdàn lè gbà láíláí kan wọlé sọ́dọ̀ àwọn o. All the Yoruba land, Ìlọrin to Ògbómọ̀ṣọ́ to Ọ̀yọ́ is a direct route, but Ògbómọ̀ṣọ́ stood like the firm rock of Gibraltar to thwart further attacks on Ọ̀yọ́ Àtìbà. Gbé ọ̀pọ̀lọpọ̀ bí ní ọba ti ṣẹlẹ̀ sọ́yọ́ Àtìbà tá à ń pariwo gan, àwọn làwọn díbi lọ́nà, àwọn làwọn fàyà dí ọ̀ràn, àwọn làwọn fàyà díbi pé irọ́, ẹ má kọlù wọn mọ́, níta ti ṣe sí wọn náà ti tó. Ah ah, ẹ ti ṣe léyìí tọ́pọ̀ náà, ẹ ti pa àwọn baba ńlá baba wọn, ẹ fi wọn lẹ̀, ẹ jẹ́ káwọn ọmọ ọjà yé díẹ̀. So I quote, mo ń continue, Ọ̀yọ́ Ọ̀rànmíyàn was supreme, not Ọ̀yọ́ Àtìbà, where they are even the tenant. Ògbómọ̀ṣọ́, kí ló dé báyìí? Ògbómọ̀ṣọ́, kí ló dé báyìí? Kí ló dé báyìí tẹ́ ń compliment nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀? Mo sọ wípé àlejò lọ́yọ́ níbi tí wọ́n pè lọ́yọ́ Aláàfin. Ọ̀já ló nílẹ̀, Ọ̀já ló làgọ́, Ọ̀já ló gba Àtìbà lálejò. Àtìbà ràpù wọn lẹ́yìn ikú Ọ̀já, lẹ́yìn ikú Ẹlẹ́bú. Ẹja sọ àgọ́ ìdí Ọ̀yọ́ kàsọ́dọ̀yọ́ tuntun ní ló fi dà àgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́ lọ́dọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà lọ́dọ̀yọ́ Aláàfin. A máa débẹ̀ o. Now, wọ́n ní Ọ̀yọ́ Ọ̀rànmíyàn was supreme, not Ọ̀yọ́ Àtìbà, where they are even a tenant. This may sound hurtful, but it is the fact. Our forefathers too achieved prominence and handed over a great kingdom to us, and we won't use it eroded. We won't see it eroded on the altar of sentiment. We have no apology. Ògbómọ̀ṣọ́ ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Níbi tó Ògbómọ̀ṣọ́ bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin àròtàn ẹgbẹ́nu dákẹ́ lórí Facebook, ẹ̀yin àròtàn ẹgbẹ́nu dákẹ́. Wọ́n ní these are facts people don't know or prefer to gloss over. In addition, Ògbómọ̀ṣọ́, through its many illustrious sons and daughters now and then, have contributed immensely to the evolution of Yoruba land and Nigeria in diverse ways. To start to mention names will be cumbersome, but it's undeniable. Talk of population, size and spread.
Ògbómọ̀ṣọ́ ranks prominently, so we have a just cause. I think I said that also before. Now, they maintain that they stand by rotational chairmanship of the Council of Obas and Chiefs, saying the Soun had served in the position before during the reign of late Oba Dr. Oladunni Oyewumi Ajagungbade III, JP, CON, CFR, and will take the role again. And I quote, "So, it is not a new thing or unprecedented. We reiterate that we stand by rotational chairmanship. We advise the Oyo State House of Assembly to act in consonance with the subsisting history," they concluded. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Ọ̀rọ̀ náà rèé, gbogbo gbajúmọ̀. Now, my question: kí ló dé tí a fi tìpátìkúùkù sọ lórí ọba? I don't know. Mi ìmọ̀ tó máa hard fún yàn, tó máa hard mọ́ yàn. I mean pé tó bá sọ pé olórí ọba lélẹ̀, kò túmọ̀ sí olówó o. Ọ̀já tó ọba tó lówó jù bá, honestly. So mi ìmọ̀ nǹkan tí Ọ̀yọ́ ń try láti prove fún wa. Mo sọ wípé ìgbà tá a parí àpilẹ̀kọ yìí, many people will say we now see light in many things I've said before. That okay, no, this time around this guy is not lying. This guy is on the right path, on the right path. At least I have some points to prove. As far as I'm concerned. Ọ̀yọ́ ló béèrè fún. A dẹ̀ béèrè lọ́wọ́ wọn wípé ń tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣe lè parí ẹ̀? Ló fi jẹ́ pé lójú ọ̀nà yìí sẹ́, lágbájá ń bú mi, tàmẹ̀dùn ń bú mi, lágbájá ń ṣépè, tàmẹ̀dùn ò ṣépè, lágbájá ń béèbú, tàmẹ̀dùn ò béèbú, lágbájá ń ràràbú, tàmẹ̀dùn ń ràràbú, mi ní dáhùn. So ẹ̀rù ti ń bá ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn. Aṣàjẹmọ́sẹ̀ sì lèmi. Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé a ka ẹrú o, inú ẹrú sì bàjẹ́, àti wá ń ka ẹrú nìsín, ẹrú àwọn ẹrú wá ń sá káàkiri. Akéwùgbẹ̀rú, ẹgbọ́n tó ń sọ ń jẹ mi expect àwọn ọ̀rọ̀ tó sọ rárá rárá. Bí èèyàn bá jọmọ ìlú kan jù bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tí ò ní defend ìlú ẹ̀ o, but at least tó bá tún ti wá gbó kọkàn dání, ó wá wà very careful pẹ̀lú ọkọ yẹn, because ẹni tí bá ti ń jó ọkọ̀ àfa, tí ń jó ọkọ̀ mọ́ nǹkan, ẹni tí bá ti ń jó ọkọ̀ mọ́ pásítọ̀, ó ti ń jó ọkọ̀ mọ́ Ọlọ́run, one way or the other, one way or the other. So like I said, kò sí nǹkan tí àkàndọ̀rọ̀ Awíkonko fẹ́ gbà ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o, whether you take it or you leave it. Mo dẹ̀ tún wá ní tí mo fẹ́ gbà ń bẹ̀ yá, ní tí mo fẹ́ gbà ń bẹ̀ ò ní pé ilẹ̀ káàárọ̀ òjíire nídìí gbogbo olórí wa, kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí wọ́n fohùn ṣọ̀kan, kí wọ́n ṣiṣẹ́ papọ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, ọjọ́ orí tiwa ni wọ́n ń waste, ìgbésí ayé wa ni wọ́n ń waste, ní tó ń bí wa nú gan-an lẹ́sẹ̀ṣẹ̀ gbọ́ yẹn, especially me, ní tó ń bí mi nùnù. Bàtà bá gbá àwọn ìgbésẹ̀ kan débì kan, á wàá rí i pé àtọ̀ ni àtàláàfin la need yá bọ́ ní ìsìn ibi tọ́rọ̀ ń lọ yìí ní ìsìn, agbára máa kó lọ́wọ́ Aláàfin. Àní rí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tó ń dá wa dúró mọ́. Whatever tọ́ ní bá ti ṣe, we support him. Whatever tọ́ ní bá ti ṣe, àwọn other obas, they will follow him. We have indicated ibi tó yọ̀ fẹ́ bára wọn lọ́yọ̀ bára wọn yìí. Yorùbá ní ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí, ọjọ́ orí lọ́yọ́ sì ń dùn. At this golden era, this jet age, this computer era, this era of what, of connection, era of ICT, tí kálukú ń wá bí àdúgbò rẹ̀ ó sì develop, bí ìlú ẹ̀ ó sì develop, wọ́n ń jìjàgbà. Anybody tí bá ti ń jìjàgbà òkè ń kò lójú kan. Yorùbá ní ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Ìgbà tẹ́nìkan bá mi ṣeré studio lẹ́ni, ok, wọ́n ní mọ́tò kan ní ah nàbà sọ pé ah lọ́jọ́ bẹ́ẹ̀ de yín kẹ́nìkan fún yín nírú mọ́tò yìí. Mo lọ́jọ́ orí mi ti lò ó, mọ́tò 47, 40 something million naira. Mo ní èjì mi ti lò ó. Mo ní Yahaya Bello lè lo ọkọ̀ Tòkunbọ̀ láíláí sí méjì jọ ni wá. Yahaya Bello sì ti ṣe gómìnà fún dídí ọdún 8. Ó kọ Yahaya Bello ní Nàìjíríà nísìnyí. Tí n bá fẹ́ délé ẹ̀ nísìnyí, mo ní tiẹ̀ tí wàá rí Yahaya Bello appointment wo ní sọ̀pàjọ book pẹ̀lú ara wa. We have the same age, so ìbànújẹ́ lọ́jọ́ orí yẹn lọ́dọ̀ mi. Ń gbo Yahaya Bello times 1,000 ló fi ju tọ̀dọ̀ mi lọ.
So ní limit gan ṣá, ibi tó òun ò ní kànlẹ̀kùn tí ó fi wọ̀. Màá jókòó ọ̀sẹ̀ o, màá jókòó oṣù o, kí n tó lè rí bẹ̀ wọ̀. Reality ni, ẹ̀dá gbọ́dọ̀ mọ reality. So ńgbà tá a bá jókòó tó gbọ́ àná, tá a bá ń jà sọ́jọ́ orí, ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni? Ọmọ pé mo ju ọ lọ ni. Does that make any sense to anyone? It doesn't. It doesn't help anyone too, because inú tẹríba ìrànlọ́wọ́ wà o. Nínú tẹríba ìrànlọ́wọ́ wà. Kò sẹ́ni tí ń lè tẹríba fún. Orí mi ń bẹ lọ́wọ́ ẹ̀, máa tẹríba fún ọ̀nà ń bá tẹríba fún ọ, bóun bí òun ó sì tẹ̀ mí lọ́wọ́. That is my life. So kí ló ṣẹlẹ̀ ń bàdàn? Kí ló ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Ẹ̀yin èèyàn mi lórí YouTube, ẹ má jẹ́ awúra wa lásán o. Ẹ bá ẹ fún mi ní gift, ẹ fún mi ní sticker, ẹ ra sticker fún mi. Àwọn tó wà lórí Facebook dájú tiwọn, especially àwọn ọ̀tá lọ́pọ̀ lórí Facebook, wọn mọ̀ Ọ̀yọ́ lọ́pọ̀ ńbẹ̀. Láéláé pé wọ́n fẹ́ fún mi ní nǹkan, láéláé wọn ò lè fún mi, wọn ò lè fòògùn fún mi láéláé. Ìwọ ẹlòmíì ọmọ wò mí bíi kò gbá mi mú, especially ọ̀gbẹ́ni yìí tí ń kan if Ọ̀yọ́ supremacy ended in 1837, what happened in 1838? In 1938, that is over 100 years, 101 years. Kò fẹ́ gba reality. A sọ bọ́ọ̀yọ̀ empire ṣe ṣubú fún ọ, a sọ bọ́ọ̀yọ̀ empire ṣe ṣubú fún ọ, báwọn Ọ̀yọ́ fúnra lára wọn ṣe gbẹ̀yìn bẹ́bọ jẹ́ tán fi kó bọ́ọ̀lù ewu Aláàfin Olúewu, tán fi tì sí níbi tó ti pa àbúrò pọ́n dédé pa Aláàfin Olúewu ni. So what do you think? What do you mean? So ẹ bá fẹ́ fún mi sticker pé tó di pé wọ́n máa lọ, ok, wọ́n síbi àwọn èèyàn, a lè ráwọn èèyàn kọ̀ọ̀kan tó fẹ́ pè o. Ẹ lè pè mí sórí +2349048519362, +2349048519362, lórí WhatsApp ni o. Lórí nọ́mbà kejì, ẹ lè pè mí sórí +2349151479599, +2349151479599. Ẹ lè pè mí sórí ẹ̀, má pì kẹ̀. Ẹ jẹ́ òwe yá máa gbà pè mí lókun àbí yá. Madam Fọláṣadé Ọ̀yáwùsì, God bless you ma, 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 thank you. Àmín, àmín ma, àmín ma, àmín ma, àmín ma. Wọ́n ti àwọn ra sticker fún mi. God bless you ma. Wọn pẹ̀lú mi ní ó tún rà fún mi. So ẹlòmíì, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sticker fún mi, tẹ́ bá ti click lórí thanks, ẹ máa rí sign, symbol thanks níbẹ̀ tàbí dollar sign níbẹ̀, ẹ click lórí ẹ̀. Ok, hello, hello, hello.
Hello.
Hello sir.
Ẹ káàsán sir.
Mẹ Elúyẹmísí Lens, àwọn náà fún mi ní ara sticker fún mi. God bless you ma. Mo wà pẹ̀lú yín sir, mo ń gbọ́ yín. Hello sir.
Ok, ẹ pẹ̀lẹ́ sir, ẹ kú iṣẹ́.
Àwa rèé o.
Ẹ kú ètò.
Yes sir.
In fact, àwọn Ọ̀yọ́ tó ń bínú, tó ń sọ̀rọ̀ pé torí pé àwọn ní empire, kò ní pé wọ́n ń bínú. Ṣebí Ìbàdàn náà empire ni.
Bẹ́ẹ̀ni.
Empire Ìbàdàn náà
Mr James Aliu, God bless you sir. Mo wà pẹ̀lú yín.
So àwọn empire Ìbàdàn, àwọn gan, àwọn Ìbàdàn ò fọ́, àwọn ló ní ìlú wọn. Ìbàdàn Ìbàdàn jẹ́. But ibi tó Ọ̀yọ́ Aláàfin wà lénìí, kì í ṣe Ọ̀yọ́ Aláàfin ló ní. Àwọn Ọ̀já ló ní. So Ìbàdàn nìkan gan ló yẹ kó jẹ́ chairman ní ọba ní permanent chairman Ọ̀yọ́ State.
Àtàwọn Àtògbómọ̀ṣọ́ ló yẹ kán jọ máa pín.
Àti Ògbómọ̀ṣọ́. So bẹ́ẹ̀ ni, kò yẹ kí kò sí yìí Ọ̀yọ́, kò sí Ọ̀yọ́ gan mọ́. So because Ọ̀yọ́ tó jọ̀yọ́ Aláàfin tó ń bá bàbá ẹ̀ jàjàkadì àgbà.
Ó lágbára sir.
So bí wọ́n ní kí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kan dìbò báyìí, Ilé Ifẹ̀ ló máa win ní.
Bí ìṣe lọ́balọ́ba gan kọjá gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire.
Ní gbogbo àwọn ọmọ kóòtù òjíire, ní gbogbo àwa tá a wà, Ilé Ifẹ̀ náà ló tún máa win.
Ńgbà tá ìsọmọ àlè tá a mọ̀ pé bẹ́ẹ̀ ni gbogbo wa ti lọ.
So eléyìí tọ́jọ́ ṣe yẹ àgbòrè sí náà jẹ lọ́bẹ̀. Ìgbà tẹ́lẹ̀ ń ṣe ń báyà tẹ́ ẹ̀ kó àwọn ọmọ ìran yín tà.
Tẹ́ ẹ̀ kó wọn lẹ́rú tà.
Ẹ̀ jagun Fúlàní, ẹ̀ lọ gba Egypt fún wa.
Mr. James Aliu again, God bless you, sir.
Ẹ̀ lọ Fún wa. Àwa ọmọ iye káàárọ̀ òjíire lẹ̀ ń tà lẹ́rú.
Àbí o, wọ́n ń kóran wọn tà.
Ẹ ṣeun.
God bless you sir. Ah, ẹ̀mí rò pé ti gbà tẹ́ sọ pé mo ṣeun, mo rò pé ti sọ̀rọ̀ tán ni, ẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run, ẹ̀ mọ̀ sọ̀rọ̀ sẹ́kù ni. So nọ́mbà méjèèjì lẹ lè pè mí sí o, nọ́mbà méjèèjì lẹ lè pè mí sí o: +2349048519362, +2349151479599. Nọ́mbà méjèèjì tẹ́ lè pè mí sínú. So méjèèjì náà ni mo máa pick. God bless you, God bless you, God bless you. Tàbárí àwọn Tinubu, wow, Sake Sàké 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 bọ́n olórin ṣe máa ń bọ́n ṣe máa ń kí ẹni tí bá ń ná wọn lówó nu. Olówó lèmi mọ̀, àwọn tó mọ yìí, tó mọ rírì nìyẹn. Kú iṣẹ́ ni mo rí iṣẹ́ yá. God bless you, God bless you, sir, God bless you, sir. Àrọ́ màá ka àwọn èèyàn kan ní ẹ má bínú pé ń darúkọ iye owó. Mọ́mì mi kan ló advice mi lánàá pé àmì sáré kónkó yóò yẹn bá ti ń fún yín, tó bá ti ń ra sticker fún yín, má máa dárúkọ iye tán fún yín mọ́. Àwọn ọ̀tá yín kan máa máa ṣírò ẹ ní ẹ má jẹ́ ń tọ́ lójú wọn ká má ìpà ń ṣírò rẹ̀. Ah, Mr. Adedoja, ah, Mrs. Adedoja Ramata, God bless you, ma. Ẹ ní gbòkú ọmọ sin àánú Olódùmarè ní fi ń sílẹ̀. God bless you. Àwọn tó fẹ́ jẹ ló ń wá ń tẹ́yìn fẹ́ mo ní kẹ́ mọ wá káàkiri tí mo fẹ́ jẹ mọ̀ ń wá ẹ lọ pọlọ́pàá. Ntí máa jẹ ni mò ń wá o. Ẹ click lórí dollar sign, ó máa gbé wọbẹ̀, tàbí kẹ́ click lórí thanks, ó máa gbé wọbẹ̀. Hello.
Bàbá Wíkóńkó.
Bàbá o.
Bàbá Wíkóńkó.
Bàbá o.
Ẹ kú ètò, bàbá.
Ètò rèé.
Ẹ kú ètò.
Ètò rèé.
Ọlọ́run jẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín, bàbá.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Àmín, bàbá.
Agbára Ọlọ́run bá nínú àwọn tó ń fẹ́ kí ilẹ̀ Yorùbá kó gòkè àgbà ṣe rí, gbogbo èèyàn kan ló máa gba títí èèyàn. Àdẹ̀lé mi.
Kórí ọmọ mi.
Gbogbo akọ síbi kan náà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan á rí báyìí. Ìkan á rí báyìí.
Ló jẹ́ ká yóò dùn gan ní jẹ́ ká yóò dùn.
Bẹ́ẹ̀ni, ṣe rí àìmọye ìtàn tí àwa yóò mọ̀ tí ẹ ti jẹ́ ká wá mọ̀ kí generation wa, ìtàn tá a ti ń kọ́ látara yín.
God bless you.
Ní ìgbà kan, ó láwọn kan tó yẹ pé èmi náà fáǹsì tó ti pẹ́ ní mo jẹ́ tí ń bọ́ àwọn nǹkan kan wà kọ́ sẹ́yìn àgbálẹ́ ní pé ẹ̀dá ò ní mọ̀ rìn kórí má mi o.
Kò sí bá a ṣe fẹ́ ṣe é.
Ẹ̀hẹ́n. So èèyàn kò sẹ́, èèyàn kì í ṣe Ọlọ́run ọba. Kò dẹ̀ sẹ́dá tó kì í ní tàbí ṣùgbọ́n títí
Bẹ́ẹ̀ni, mo níbi tí mo kù sí tọ́pọ̀.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n nígbà tó yá, ta wá ń rí àwọn nǹkan kan tá a rí lára yín gbà bàbá yìí, wọ́n lè ní kò dáa, ṣùgbọ́n tún láwọn nǹkan tó dáa sọ pé òun gan ó fẹ́ kí peace wọlé Yorùbá ni. Torí pé tọ́lọ́run bá tún lẹ̀ yìí náà lásìkò tẹ́ nǹkan tẹ́ ṣe, tọ́lọ́run bá lò yìí, Ọlọ́run ló mọ ibi tí ilẹ̀ Yorùbá máa padà bá.
Mr. Roge Lanre, God bless you, sir.
Nítorí wípé àwọn àmọ̀kan tó ń ṣẹlẹ̀ tí Ọ̀yọ́ ń bá bàbá ẹ̀ dùjà àgbà.
Kò yé wa o.
Ṣe rí bábá ní kàn di ìbò bí ọ̀rọ̀ yín, ọmọ àlèyàn ló fọ́ọ̀sì ju ilé bàbá ẹ̀. Torí pé kò sẹ́ni tó máa sọ pé tó bá níbo ní ilẹ̀ Yorùbá, ibo ní Yorùbá ti jáde, ọmọ Odùduwà ní gbogbo ọmọ Yorùbá. Gbogbo alámọ̀ pé Ilé Ifẹ̀ ní ilé wa o.
Bẹ́ẹ̀ni sir.
Àfi ọmọ àlèyàn ló máa sọ wípé Ilé Ifẹ̀ ó ṣe ilé òun. So tó bá ní kó pín ọ̀rọ̀ lọ́ba lọ́ba pé kínní nǹkan tó ti mú àwọn náà tó ti takò bàbá àwọn tó ti takò bàbá yìí wípé
Káwọn jọ máa pín ẹran, káwọn jọ máa pín orí ẹran jẹ.
Ọmọ tó wú abẹ́ bàbá yìí tó ní àdájì mi bí wọ́n ṣe tó rèé. Ó gbà wípé ńgbà kan náà ń bọ̀ bí ọ̀rẹ́ Lẹ́yìn tí ẹ̀ náà ń bọ̀ wá máa wo owó rẹ̀.
Tó náà di bàbá. Lágbára Ọlọ́run.
Bàbá mi, ṣẹ̀ṣẹ̀ náà rí.
Ẹgbẹ́ akíní méjì ìsàlẹ̀ ó ń lura wọn, bó lẹ ṣe kó ta báyìí bá mi.
Bẹ́ẹ̀ni, ẹ̀sọ́ yẹn nísìnyí wá dé káwọn náà kó wá sinmi.
Wọn lè gbà mọ́ra rárá, wọn lè gbà mọ́ra rárá, ara ń kan wọn ni.
Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa gbà á nì. Torí pé gbogbo alámọ̀ wípé Ilé Ifẹ̀ dá dúró ni. Kò sí
Mr. Olùdọ̀tun Martins, ah, bàbá, bàbá, God bless you, sir.
Ilé Ifẹ̀ ò, Ilé Ifẹ̀ ọ̀bẹ nìkankan jìjà ìgbà. Ọmọ ló ń bá bàbá yìí jìjà àgbà. Òun fẹ́ wojú bàbá òun. Ọmọ tó bá dẹ̀ wojú bàbá yìí bígbà tó ń wojú Olódùmarè.
Bẹ́ẹ̀ni bàbá, God bless you, sir.
So kọ́lọ̀ járe pẹ́ bàbá.
Àmín bàbá. God bless you, sir. Yes, sir.
Ẹ ṣé sir.
Yes. Hello, hello.
Hello.
Hello, ma.
Hello, ṣe wà lójú ètò?
Orí ètò ni mo wà yìí mà.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Olúwa máa bá wa máa dúró tì.
Àmín, Ọlọ́run ló ní o. Àmín mà.
Nǹkan tí mo fẹ́ torí mo ti ń gbọ́ ètò yín, mo máa ń follow yín gan, mo dẹ̀ ń follow gbogbo tó ń ṣẹlẹ̀.
All right, ma.
Àwa náà nínú ayé, mo ti 60, so mo mọ ètò díẹ̀.
Wow, God bless you, ma.
Mo dẹ̀ sí mi ò tún gbé Nàìjíríà púpọ̀, mo tún gbé ibi tó jẹ́ pé ibi tó tún lajú ní lókè òkun. Mo fẹ́ bèèrè lọ́wọ́ gbogbo ọmọ èèyàn tó wà lórí ètò yìí. Mo fẹ́ bèèrè ní pé àti ẹ̀yin náà, mo fẹ́ láyé mi dáadáa. Ṣé empire ló fi ń gbọ́ lórí ni? Wọ́n ní pé ìlú ibi tí mo wà yìí, ní ìlú Èkó ní UK, mo ka history òkè ìyẹn UK, United Kingdom gangan, mo kà dáadáa. Empire àti wà United Kingdom ní àfẹ́ tó bí márùn-ún. Ní empire wà tẹ́lẹ̀ pé wọ́n ní ọba tó ní prince and princess ní ìlú yẹn ní UK yìí. Mi ò kọ́ bá prince ti UK, United Kingdom, mi ò kọ́ bá du ipò ní orí àpèrè.
Pàápàá.
Ní Charles àti queen àti kìnìún kò bá wọn du ipò lórí àpèrè. Mo fẹ́ bèèrè àwọn ọmọ ẹ̀yọ́, ṣé empire yẹn ló fi ń jọ lórí gbogbo ọmọ Yorùbá ni? Wọ́n bá sọ́n fẹ́ ká mọ̀.
Ńlá wọn lò.
Kí ni nìyẹn o? Èkejì ni wípé nígbà tí mo wo gbogbo ọba tó jẹ ní Ọ̀yọ́, 40 something náà pé. Ọba tó jẹ ní Ilé Ifẹ̀, 50 something náà pé. Ẹjọ́ níbo ni mo kí ló fa difference gap méjèèjì tí ó yẹ pé ọba empire wọn yóò ṣe wá ju ọba tó ti jẹ Ọ̀ọ̀ni lọ?
Ilé Ifẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ bí ni o, torí mo ní pé 47 bí nǹkan náà pé wọ́n ti jẹ ní ìlú Ọ̀yọ́ yẹn. Àbọ̀ṣe ní fake ni àbí wò ká dáadáa ni. Mo rí pé 50 something ló ti jẹ ní Ilé Ifẹ̀. Akókò tó bí irú àwọn akókò tó bí grandparents wa tó ti jọba ní Ilé Ifẹ̀.
Lágbára Ọlọ́run.
Níbo ni empire wọn wà nígbà tí wọ́n jẹ́ pé ọba tí wọ́n jẹ́ 40 something?
All right, ma.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ìdòdó kí wọ́n important gbogbo ọmọ Yorùbá ni wípé kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú àwọn Ọ̀yọ́ tó jẹ́ pé ẹ̀yin náà ni wàhálà, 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 adébíkàkà adébíkà jẹ́kúrú fáwọn láwo.
Ẹ tún gba owó ẹ̀.
Oṣù kù bára péńpé.
Ká gbé ká kí gbogbo wa ká sọwọ́ pọ̀, ká gbé ìlú Yorùbá ga, ká lọ gbà kágbà kan tó yẹ kó da. Èyí sì dà sí empire, ẹ sì dà sí empire láti ọdún yìí, ẹ sì kẹfì empire, ẹ tí ì rí ibẹ̀ láti kúlé lórí, ẹ tí ìgbógun yóò tí ì là. Ẹ sọ̀rọ̀ ní kẹfẹ́ kẹfẹ́ empire náà. Tẹ́ bá wo òlú ọ̀rọ̀ bó ṣe rí, ẹ sì ẹ ìjà pé kí wọ́n develop ìlú yín.
No, Owódé fine o, Owódé ti develop o, Owódé fine o.
Owódé ọ̀dà.
All right, all right ma.
Ẹ ń jà sí ẹ̀jẹ̀ empire, empire lè ṣàtẹnumọ́. Ẹ lọ sí ìlú bòmí, ẹ lọ sí àwọn òkè òkun, wọ́n ja ogun ní UK yìí. Àwọn tí wọ́n ja ogun ní UK yìí, ìlú tó ń ja ogun, at least I can go lè sọ pé five. That's pé battle of this, battle of that, battle of that.
Mr. Anthony Johnson, God bless you, sir. Mr. Anthony Johnson, God bless you, sir.
Àwọn Scotland gba ogun, àwọn West ja ogun, wọ́n tó ti ja ogun náà tó wọ́n forí balẹ̀ fún Queen of England ni.
Bẹ́ẹ̀ni ma, God bless you, ma.
Kí ló ṣe wọ́n gan lọ́dọ̀ tó yẹ pé wọ́n táwọn kó àwọn ẹni tó kàwé nu wọn wà? Wọ́n ṣe ní ọdún 2020 rí sí, àwọn èèyàn sì ń dàgbà pé ó sì gbàgbà ọjà tó ti ọjà àwọn grandparents tí wọ́n jà tí wọ́n ò rí pass, tí wọ́n ò rí yọjú, wọ́n sì tẹ̀lé sí
Ìjà 18 something, 19 something la tún wá jà ní 2025.
Can you imagine? Ẹ sọ sí pé gbogbo Yorùbá ṣe máa kó lóko ẹrú, gbogbo nǹkan ṣe máa dá.
Báwọn Fúlàní tí ń bá wa jà, wọ́n ṣe máa
Tó ṣe tó fẹ́ ìjọba tó yẹ kó lo ọdún sẹ́ǹsì tí Ọọ̀ni of Ifẹ̀ lò, tí wọ́n fi jù láti gbogbo àwọn ọba tó yẹ kó lò, àwọn arúgbó kan tó ti fẹ́ kú lóògùn tọ́la tí wọ́n wọ́n bí láyé tí wọ́n ṣe fẹ́ rìn mọ́, wọ́n wá ń tiẹ̀ gbọ̀ngbọ̀n. Ìfẹ́ tẹ̀lé fídíò tí mo tẹ̀lé ti Ọ̀yọ́ yẹn, mo wá àwọn olóṣèré kan tó fẹ́ bá mi ṣe, tó fẹ́ bá mi fi ṣeré. Kábíyèsí Ọọ̀ni òrìṣà ó ń bọ̀, ó wá kan ní mọ́lẹ̀.
Ẹ kó wáyé bá fi ṣeré, ẹ kó wáyé bá fi ṣeré, ẹ sponsor ẹ.
Ọlọ́run ìṣeré o.
Ẹ èmi náà.
Ṣé ní kìlìsì yẹn?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ṣe ń bọ̀ báyìí. Bí ọ̀pọ̀ àwọn èèyàn hà tiẹ̀.
Sure na.
Ó ṣe kí àwọn tó dìde fún báyìí.
Sure.
Kábíyèsí ọ̀rọ̀ àfin ó ṣe kọ́ ní mọ́lẹ̀ tó wá ń kọ́ ní mọ́lẹ̀ báyìí. Kò ara ní.
Ẹ fẹ́ ká kọ story yẹn bẹ́ẹ̀ àbí?
Mo fẹ́ ká kọ story yẹn bẹ́ẹ̀ bí wáyé Ọlọ́run.
Ẹ wá sponsor, ẹ wá sponsor ẹ, màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Mi máa máa sponsor ẹ̀.
Mo ti gbọ́ mà.
It's very historic.
Mo ti gbọ́ mà.
Wọ́n kọ́ mi kan. Common sense tó wá láti Canada.
Mo ti gbọ́ mà.
Wọ́n sì sọ fún ẹ pé tí ọkọ̀ bá tó bá dìde wá kí ẹ. Rẹ ó wà rẹ fi sókèètì, wá dìde, wá dìde, wá kẹ́ ni àpapọ̀ wípé tiẹ̀ ìgbẹ́ tiẹ̀ ìgbà kan gbà. Ọ̀ ní òfìsẹ̀ kò bẹ́ẹ̀ ju àkọ́ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ju àgbà.
Pàápàá.
Nígbà tí Aláàfin kan wà bẹ́ẹ̀, tó bá fẹ́ pé àwọn head ọba west àti north, emir àti Ọ̀yọ́ máa ń pèsè Àbújá tí wọ́n fi kọ́ sọ́sọ́ Aláàfin àṣọwáyọjú ọ̀rọ̀ síbẹ̀. Orí ìwọ òpó orí àwọn ọ̀gbọ́n òpè rárá sọ ìbí òsọ láti sọ.
Ọ̀yọ́ lèmi náà o, ẹ ti ń bú wa o.
Ẹbí ìbú yìí sà, ó yẹ kí àwọn Ọ̀yọ́ kọ́ ló máa bá àwọn presidency jáde, kò kọ́ ọ ní ipò náà ní débá ló ń ṣiṣẹ́.
God bless you, ma.
Ó yẹ kó bá yẹ kó bẹ̀rẹ̀ ọkọ̀ jà, ó yẹ kó fèsì presidency.
Tàbí kán lọ jí Awó wọn láwó lọ́wọ́ lọ gbàgbára fọ́ ní kán lọ jí Awólọ́wọ̀ náà o lè má mọ sàrí Awólọ́wọ̀.
Kọ́ lọ jí ẹ pariwo empire, empire, Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. Ṣùgbọ́n empire sọ fún yín pé kò sí pé ní empire yẹn pé ẹ gbọ́dọ̀ jẹ́ gbogbo ọba, gbogbo ẹ̀ẹ́dì, gbogbo ọmọ ọba ní empire yẹn ní.
Kò yé mi o.
Ẹ jagun, ẹ jagun, gbogbo ìlú náà máa ń jagun. Omi.
Ẹ kó gojọ́.
Wọn láwọn ọkọ̀ bí kò sí wọn jagun.
God bless you, ma. Ẹ ṣe púpọ̀ ma. Ah, àmín o. Ó yé mi ma.
That history goes back to the educationist.
Ó yé mi.
Ẹ jẹ́ kó máa ṣe history. Àwọn kan wà pé àwọn ọmọ àwọn ọmọ wa ń sìn wọn ò mọ history tó bá gbé lọ́wọ́ máa gbà. Nígbà àwọn ìka history díẹ̀ díẹ̀ kó yí àwa gangan. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá táwọn Yorùbá ka history, kọ́ make important fún àwọn Yorùbá kọ́ láti mọ history. Irú àwọn history tó máa tún ṣe náà máa gbé sí wọn lọ́pọlọ.
Lágbára Ọlọ́run náà ti ń gbé fáwa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àti jẹ́ àti yó, àìsàn wá rí i pé èrè ni àwa tú dànù túẹ̀ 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 àwa tú. God bless you, ma. God bless you. Ẹ ò last born ni. God bless you, ma. God bless you. Ẹ jẹ́ yọ̀ǹda yín. Hello.
Hello, yeah.
Hello, sir.
Hello, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sir, ẹ kúrò lẹ́sà láti bẹ̀ yẹn.
Yeah, sorry.
Yes.
Yeah. Ẹ̀yin, mo kàn fẹ́ dá sí tòyìn náà kì í ṣe pé mo fẹ́ dá sí too much because àwọn èèyàn tó ti sọ̀rọ̀ ti sọ̀rọ̀, but mo fẹ́.
Àwọn èèyàn tó wá pọ̀ lórí ẹ̀ bóyá sir.
Ṣé ní point of correction fẹ́ ṣe ni pé wọ́n ní màmá wa tó sọ̀rọ̀ tán yẹn. Wọ́n ní ọba tó ti jẹ ní Ilé Ifẹ̀ 51, tí Ọ̀yọ́ 40 something. Wọ́n kà á láti orí Odùduwà ló fi jẹ́ 51 o. Àwọn ọba ti jẹ more than 100 before Odùduwà.
Bẹ́ẹ̀ni. God bless you.
Wọ́n fẹ́ ṣe correction yẹn ni pé kọ́ máa mọ̀ because most of the things àwọn people mọ̀ èmi sọ fáwọn èèyàn torí abroad náà lèmi náà wà. UK mo wà. Mo sọ fáwọn èèyàn bí torí èmi ọmọ ọ̀rá fẹ́ lèmi. Ọmọ ìrẹ́mọ náà lèmi. Mo sọ fún èèyàn bí wọ́n ní lọ́ kí lọ́wọ́ tó kọ, mo ní àwọn tó kọ̀wé nígbà wọ́n kọ látòrí Odùduwà. Mo ní ìgbọ́dọ̀ dẹ̀ fà ní pé Odùduwà popular, ó dàbí Awólọ́wọ̀ ń sìn ni. Awólọ́wọ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ sìn. Kí lè ṣe Awólọ́wọ̀ nìkan ló ti wá, but Awólọ́wọ̀ nǹkan táwólọ́wọ̀ ṣe kí a rí la ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Mo ṣàlàyé bẹ́ẹ̀ bọ́ wọn believe, but mo fẹ́ kẹ́ túbọ̀ máa tẹ́kí ní ẹ̀wọ̀n lọ pé àwọn bá kan ti jẹ́ Odùduwà.
All right. All right, baba.
Kọ́ lè mọ̀ pé kì í ṣe 51 rárá.
All right.
Àwọn tó pọ̀ kà látòrí Odùduwà ní 51.
All right, baba. God bless you, sir. Àmín, sir. God bless you, sir. Yes, sir. Hello.
Hello, sir.
Ẹ ra sir.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o.
Àwa ní sir.
Ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir. Àmín àtẹ̀yìn náà.
Àwọn aṣọ orúkọ àtàgbára.
Àmín o. God bless you, sir.
Yẹ̀ṣẹ́ ní nǹkan tẹ́ ń ṣe. Bí ṣe ń ṣe yẹn, ẹ lọ wá àwọn ọba
Wọ́n ní agbára tó ní fún tán lè kọ́. Gbogbo ọba ní ó ní fún tó lè kọ́ o. Ọba àkọ́kọ́ ò ṣe é fojú parẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbogbo ìjọba lórí ìlú. Ẹ̀ka àwọn kan wà tó tún jura wọn lọ. Kàn pé ọba Aláàfin Ọ̀yọ́, èyí ò lè máa rìnrìn yẹn.
Èmi kọ́ o.
Kọ́ bá ṣe
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ni wọ́n ṣe ń gbọ́ o. Èmi bó èmi kéré ọ̀yá bàbá mọ̀ ń gbọ́ yín.
Kọ́ bá ṣe pàdé. Kọ́ ní ó mọ̀ pé ilé bàbá ọmọ òun bọ́ ọmọ lẹ́yìn, ilé bàbá wọn lè ju ilé ọmọ lọ. Ó jẹ́ ilé àmọ́ ni. Kò sí oṣù tó bá fẹ́ gbọ́ fọ́mọ yẹn, ilé bàbá ẹ̀ lọ́mọ ní kó padà sí. Tó difficult pátápátá kọ́ ní ọ̀nà òrùjú ọ̀nà ọ̀ráyè fún mi. Tọ́wá ní kó lọ kó ṣe ilé bàbá ẹ̀. Àtúndé ilé bàbá ẹ̀ gan. Wọ́n lè má ṣe ilé bàbá ẹ̀ kó tún gbé lọ sí ìdílé tí bàbá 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 ti jáde. Ìfẹ́ ti wà. Ọ̀rọ̀ mìíràn, àwọn ìjagun lẹ́fẹ̀ẹ́ ni ó kó òun lọ dáwọn ìlú tó lẹ̀. Kò sí ìletò tí ọmọ bá dálẹ̀, ó tún wá ní God, ó tún padà lọ sílé.
Láti lọ jọba ń bẹ̀.
Ojú mi wà lórí àpèlé bàbá.
Ọdún mélòó ló fi bímọ? Kí lọ́jọ́ orí àwọn ọmọ ẹ̀ kan tó tọ́ bá jẹ?
Ẹsẹ̀ ó padà lọ ní ọjọba. Ìgbà tó ti lọ́jọba yẹn, ẹ ti sọ, ó sọ yìí pé adé kékeré ló wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún yẹn ìfà.
Kò tiẹ̀ tó gbádé, kò gbádé lọ gan, jagunjagun ni, kò gbádé lọ. God bless you, bàbá.
Ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ ẹ máa pè because ẹ ṣe ń sọ yìí, ó máa ta wọ́n lára. Wọn ò dẹ̀ rí because.
Moses, Mr Moses Solanke, God bless you. Mi ní wáyé tì sir. Hello sir, mo wà pẹ̀lú yín sir. God bless you, sir. Yes sir.
Ẹ jẹ́ kí wọ́n pè é.
All right.
Tó bá lè pè Tinubu, bàbá wa tó wà lórí àpèrè àtàwọn nǹkan ìkàn lè ṣe fẹ́.
All right.
Ó pè wọ́n kó jókòó.
All right, sir. God bless you, sir. All right, sir. God bless you, sir. All right, sir.
Òkè Ọlọ́run adó tí Ọlọ́run fún lóko àti àbára wọn fi lè rí ṣe lágbára Jésù.
Àmín o, àmín o. Yes. Hello sir.
Yeah. Hello.
Yes sir, daddy.
Nǹkan tó jẹ́ kí n pè gbogbo ọ̀rọ̀ empire empire tí àwọn ará Ọ̀yọ́ yìí ń pariwo, nítorí pé empire tó ti kú nọ́ọ̀tọ̀ tí tábà lè jí làwọn tó máa gbọ́rọ̀ empire wọn. Mo dẹ̀ fẹ́ kí wọ́n kọ́ ó dàbí pé gbogbo àwọn tó ń pariwo empire empire wọn yìí, ṣé wọn ò kàwé ni àbí wọn ò jáde?
Àwọn gangan ọmọ bẹ́ẹ̀ báyà sí rí o.
Ah, mo rò pé the last empire tá a lè sọ pé empire empire should be British Empire. Ìyẹn ni the last empire tèmi mọ̀. And then wọ́n pàtí British Empire ti cease to become an empire, and there are so many empire before British Empire. We have the Roman Empire, we have the Greek Empire. So àwọn empire empire empire, even there was an Egyptian empire which is over 3,000 before Christ. 3,000 years before Christ. So káwọn pípé kọ́ lọ kàwé, tí empire kan bá ti kú, ó possible kí empire míì dìde.
Lágbára Ọlọ́run.
Ó dẹ̀ possible kí empire má dìde mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ifẹ̀.
America Empire ti ṣubú rí. Mo ní America Empire ti ṣubú rí.
Kò sí empire tí ò ti ṣubú. Sẹ́yìn tó gbọ́ empire mọ́ lórílẹ̀-èdè?
Kò sí mọ́ o.
Ọ̀sán wọ̀nyí làwa ti ń gbọ́ empire.
Kò yé wa mọ́ o.
Then nígbà tí mo pè last time, mo sọ kinní kan, mo ní kí àwọn Ọ̀yọ́ kan tẹ ara wọn nínú.
Tó yé mi. Ok sir.
Nítorí pé a gbọ́ show yín lánàá.
Ok sir.
And I'm not too happy táwọn kan bá ń dúnkòkò mọ́ yín.
Ok sir.
It's not too good. Ṣùgbọ́n inú mi dẹ̀ ń dùn nítorí pé tá a bá ka ẹrú,
Inú ẹrú gbọ́dọ̀ bàjẹ́.
Inú wọn dẹ̀ máa bàjẹ́ kú ni.
Inú abímọ kú ìdùn.
Yorùbá wọ́n ka ẹ̀yin ẹ lọ sí àwọn Caribbean island, kẹ́ ẹ máa wí bí àwọn pípọ̀ yẹn ṣe ń feel. Ẹ lọ Brazil, ẹ lọ Cuba, ẹ lọ àwọn other Latin Americans àti àwọn bíi Trinidad and Tobago, gbogbo wọn wọ̀nyẹn, they are not happy because orú ńlá làwọn ọ̀dọ́ dá wọn. Selling over 10 million people. Àwọn tó kú sómi sẹ́rí, mo sọ kíní kan, mo ní kí àwọn àgbààgbà Ọ̀yọ́ kan lọ ṣe tuntun. Ó ní òjẹ́ kí ìlú yẹn gan gbòòrò. Aláboyún tó sọ sómi lọ́nà lómi lágbàmí òkun kọ́ nígbà tó ń kó wọn lẹ́rú lọ, àbí wọn tó àwọn tó fi padlock dè lẹ́nu pé kọ́ máa jẹun lórí sugar cane plantation.
Àwọn tán dè lẹ́wọ̀n lẹ́sẹ̀, lẹ́wọ̀n lọ́wọ́.
Àbí ìgbà tí wọ́n táwọn àwọn tó ra ẹrú wọn tá ní kí bàbá máa bá ọmọ obìnrin sùn, wọ́n máa lè bí wọn kọ́ máa lè pọ̀ níbi tí wọ́n bá kó wọn lọ. Àmì Ọ̀yọ́ ti dá oró, ṣùgbọ́n táwọn bá lọ tẹ ara wọn nú, síbi kò tí ì pé 50 days wọ́n tán ṣe tán ìsọ̀rọ̀ báyìí, tílẹ̀ ti ń gbóná tó dẹ̀ pò yìí lè ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pò yìí ni. Àwa fẹ́ mọ nǹkan tó pa arú Fálè.
Ok, bàbá ọba Ọ̀yọ́, Ọ̀yọ́ tún jí.
Kò sí ikú bàbá yìí.
Ẹnikẹ́ni tó bá pààyàn ní ìsìn, ìdájọ́ tó yẹ kó fèsì ẹ̀. Tẹ́nìkan bá ríra wọn bí ikú bàbá yèyé, àwa ti gbé yẹn tì, ikú bàbá yèyé ni ó dàbọ̀.
Alright, daddy, n lè repeat ní tẹ́ ẹ sọ ni o, ẹ má bínú sà, n lè repeat ẹ. Ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà ní sanwó yín o. God bless you, God bless you. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sticker fún mi, ẹ click lórí dollar sign, yóò gbé wọbẹ̀, tàbí kẹ́ click lórí thanks, ẹ máa rí thanks, is either thanks or dollar sign, tàbí lẹ́yìn àwọn tó ra sticker fún mi, ẹ ti máa rí ọ̀rọ̀ kan nísàlẹ̀, "Let's celebrate their first super on a live stream." Mo fẹ́ celebrate wọn ni o, kò click lórí ẹ̀ náà ní sanwó yín, ẹni dolówó àná. Ok, mummy ti ń pè mí tipẹ́tipẹ́. Hello ma. Mummy, ẹ kú dédé àkókò yìí. Kó ṣàtúnṣe ni. Ah, mummy, mi ò gbọ́, mummy, mi ò gbọ́ yín dáadáa, àwọn èèyàn ò dẹ̀ gbọ́ yín dáadáa. Ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín báyìí, ó yá.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Lágbára Ọlọ́run, kò ní dọ̀bà.
Tàmí ma.
Ẹ kú iṣẹ́, gbogbo nǹkan tẹ̀ ẹ́ ṣe fún àwa ọmọ ilẹ̀ káàárọ̀ ojíire.
Yes ma. Yes ma.
Àmọ́ gbogbo ìtàn tá a mọ̀, òun lè jẹ́ ká mọ̀ yìí. Ìtàn ìlú mi kan, ìtàn ìlú mi, mo fẹ́ kẹ́ bá mi wádìí ìtàn ìlú mi.
All right ma.
Torí mo fẹ́
Madam Adenike Adeduro, God bless you ma. Okay ma.
Mo fẹ́ mọ ìtàn ìlú mi tó nípa fún àwọn ọmọ mi.
Okay ma.
Àwọn ọmọ mi náà kọ́ ní lọ́wọ́.
Okay ma. Ìlú wo ni?
Torí Ọlọ́run kí á
Ẹ ama Ìkẹrẹ Èkè ó à mo lọ Kẹrẹ. Mo lọ Kẹrẹ bí ọdún 3 àbí 4 sẹ́yìn. Ẹ màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Mo fẹ́ mọ bí bá ṣe ṣàn wá.
Ah, mo bá kábíyèsí Olúkẹrẹ sọ̀rọ̀. Ẹ má ó dà, mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà. Ó dà mà.
Ẹ bá wa ṣe sínú ìwé.
All right, all right.
Ṣé ẹ̀yin lẹ jẹ́ àwọn oníkálukú gan àtẹ orísun wa, gbogbo ẹ̀dá mọ́ra wọn ni. Gbogbo ìtàn ìlú kọ̀ọ̀kan yẹn ló yẹ kó dúró wá wá wá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìtàn ìlú wa.
Bẹ́ẹ̀ni ma.
Yẹ kó dúró wá wá fún oníkálukú mọ ibi tó ti ṣàn wá.
Bẹ́ẹ̀ni. Bá ń fi kíní ẹ̀ sábẹ́ kíní ẹ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
Àwọn ará Ọ̀yọ́ yẹn jẹ́ kó máa sọ ìṣìbẹ̀ràn èso, kò sẹ́ni tó rí iná rí wọn bá àwọn fúnra wọn náà nípè ẹni tó bímọ sọ́jà lóníkèrò ọjà wa máa wọ́wọ́.
Bẹ́ẹ̀ni, mummy.
Àwọn ló sì di ara wọn sókè ayé bá wọn rọ̀ ní abàbí. Àwọn rúfù ní ti àwọn rúfù òun ló máa ti ọba Ọ̀yọ́ ipa ọba Ó tẹ̀lé òun pé ìlú òyìnbó ni kò tẹ̀ ní brain ní kọ́bọ̀.
Irọ́. Ah no, mummy, kọ́ dábẹ́ náà, mummy, mi fẹ́, mi fẹ́, mi fẹ́, mi fẹ́, mi fẹ́ mà, mi fẹ́ mà, mi fẹ́ mà, mi fẹ́ mummy, mi fẹ́. Àgbàlagbà ní ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sórí ìjọba. Hello. Yes sir. Yes sir.
Àwọn náà ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi kàn fẹ́ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ìrìṣà, wọ́n ní wọ́n jà. Ọ̀ọ̀ni Ìrìṣà ọ̀fẹ́ nìkan kan jà o.
Pàápàá.
Ẹ jẹ́ ká sọ tọrọ. Ọwọ́ tí Ọ̀ọ̀ni Ìrìṣà gbé wá bá Aláàfin.
Ọwọ́ ọ̀fẹ́ ni.
Ọwọ́ ọ̀fẹ́ ni.
Ọwọ́ àjọṣepọ̀.
Ọwọ́ àjọṣepọ̀ ni.
Aláàfin ló gbà dànù, ló gbọ́wọ́ yẹn dànù kọ́mọ.
Pẹ̀lú Aláàfin bó ṣe jẹ́ pé ìlú tó gbé tó ló travel káàkiri káàkiri, mo wà disappointed pẹ̀lú ìwà tí Aláàfin ọ̀hún. Mo àmọ́ sọ yìí láti sọ kábíyèsí o, wọ́n dàbí ìwà ìgbéraga. Mo really really ó jẹ́ kí n máa believe mọ́ nínú Ifá. Wọ́n ní pé wọ́n I'm telling you the fact. Because I sat down and I thought about it. Yeah. Tó bá jẹ́ pé tòótọ́ ni Ifá ló yan ọba, tó jẹ́ pé Ifá ló yan Aláàfin Ọ̀yọ́.
Kò yẹ kó le kankan kan báyìí níbẹ̀rẹ̀.
Why tí gbogbo kan wá rí bó ṣe ń rí? Why tí kábíyèsí Ọ̀yọ́ kan, Ọ̀yọ́, bàbá Ọ̀yọ́, bàbá ọba Ọ̀yọ́ wá sí ìlú Ọ̀yọ́, at the end of the day, after few few weeks, bàbá yẹn kú, ikú tó lọ́mọ Aláàfin lẹ́sẹ̀. Ah, so ìtọ́ni tí bàbá yan ọba, ìlú bá ń tù, ó máa ń tù, bá máa ń tù ṣẹlẹ̀ náà. Why all this? Why all this? Aláàfin Ọ̀ọ̀ni Ọ̀tún bẹ́ẹ̀ tún lọ sí meeting, wọ́n pàdé níbi kan pẹ̀lú gómìnà First lady.
First lady.
Má ní Ògbómọ̀ṣọ́, bàbá Ògbómọ̀ṣọ́, bàbá yẹn dìde.
Bàbá sọ̀hún.
Ọba tó wà ní ọba tó wà lẹ́gbẹ̀ẹ́ sáà ọ̀rẹ́ dìde. Aláàfin jókòó. That is rude. That is rude. That is rude. Ẹ̀mí ìgbéraga nìyẹn sí ọmọ kékeré tó jọba. Ẹgbẹ́ lèmi àti Aláàfin, wọ́n ti dàgbà jù mí lọ, kábíyèsí.
Bẹ́ẹ̀ni, tó bá ti jọba.
Bẹ́ẹ̀ni, kábíyèsí ni bàbá ló jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni. God bless you.
Ó yẹ kó embrace ọwọ́ ìfẹ́ tí Aláàfin gbé wa ni.
Honestly sir. Àbí tí tọ́ ní gbé wá, bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ fi lọ́wọ́ ọ̀fẹ́ yẹn kó dáa. Àwọn ọmọ kéékèèké tó ń wo TV lọ́jọ́ yẹn wá wá disappointed, wá ìtorí báyẹn.
Everybody wà disappointed. Èmi tí mo wà bẹ́ẹ̀ gan wà disappointed.
Àwọn wò pé kí ló ṣẹlẹ̀. Ẹ wo àga tí Aláàfin jókòó sí àtàwọn ọba tó kù, ẹ wo àga tí Ọ̀ọ̀ni jókòó sí náà. The difference is clear.
Bẹ́ẹ̀ni.
The difference is clear.
Bá Mr.
Mi ò rí bí tí.
Yinka Belad Akin lọ sótù, God bless you sir. Hello sir, mo wà pẹ̀lú yín sir.
Mi.
Mi ò tí ì rí ibi tí ọmọ bá fẹ́ ju bàbá lọ.
Kò tí ì yé mi náà o.
Tí bàbá wa máa mo ní tọ́wọ́ bá fẹ́ ju bàbá lọ, ṣọ́wọ́ bàbá máa dúró. Àdúrà àwa òbí láyé ní pé tá a bá bímọ kó Kó débẹ̀.
Kọ́ ọmọ wa jù wá lọ, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So tí Aláàfin Ọ̀yọ́ àtijọ́ ní tọ́jú wa tó wá sí tó wá sí tó wá jagun lọ, tó kọ́ ká tó ṣe gbogbo ẹ̀, ìwúrí ìfẹ́ ní.
Bẹ́ẹ̀ ni.
Á ọmọ mi ló ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọyọ akin ọmọ tẹ́ ń wò yẹn, ọmọ wa ni.
Ẹ filẹ̀, wọ́n tún máa rúbọ fún wọn, máa ṣe fún ní ìfẹ́ pé
Positive ìtàn nìkan làbá máa sọ pa ẹ̀dí sìn. Positive ìtàn àní lọ wú àwọn wúlẹ̀wúlẹ̀ yẹn jáde.
Bẹ́ẹ̀ni, ẹ wá bẹ̀rẹ̀ sí pẹ̀lú exposure kábíyèsí tó di pé Canada tó lè wálé. Jẹ́ níbi ìlú tá a wà yìí, kò sí kò sọ́jọ́ orí lọ́dọ̀ anybody.
Bẹ́ẹ̀ ni o.
Ẹgbẹ́ bàbá ẹ, orúkọ ni wàá pè. Ọ̀gá ẹ̀ níbi iṣẹ́ tó fún ẹ ló jẹjẹ.
Orúkọ ni.
Lo Mr fún. O ò lè lo Mr. Tó bá lo Mr fún ẹ, á pè é pé "My name is John, not Mr John."
Wow, àwa gbọ́dọ̀ fi Mr sí ńlẹ̀ bí o, àá fi Mr sí o.
Kò jọ máa correct yẹn.
Ẹlòmíì tí òjòyè gan ó béèrè sífù.
Mi mọ Amẹ́ríkà, mi mọ Germany o, but ní United Kingdom, ọ̀gá ẹ̀ máa sọ fún ẹ pé "My name is John, my name is Peter." A sọ fún ẹ bẹ́ẹ̀ ni. Tẹ́ bá lo sir, tẹ́ bá ní sir, á ní "Please don't use sir for me." Sir bí báyìí, title ni fún ìjọba fún yàn. Kì í ṣe ìkọ́tà ń pè yàn. Sir Ferguson, ẹ wo former manager Manchester.
Manchester.
Yeah, sir ló pè Sir Ferguson. Oyè tí queen máa ń fún yàn ní, tí royal family máa ń fún yàn, kì í ṣe for everybody. But ní Africa tàti wá, tó máa fi ògbó yẹn sí, then gbogbo exposure kábíyèsí rí, ó yẹ kó gbé lọ sílé, kó lọ fi tu Ọ̀yọ́ ni. You are doing well, sir. You are doing. I'm just a bit disappointed. Aláàfin Ọ̀yọ́.
Thank you, sir.
Ó yẹ kí gbàgbọ́ mi nínú Ifá. Mo máa ń gbọ́ ní pé mo jẹ́ kó rí bákan pé because Ifá lè yọ̀yàn kí lè máa ṣẹlẹ̀ náà.
Ó possible, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Èmi ò dá òtí fa o, èmi ò dá òtí fa, sir. God bless you, baba. God bless you, sir.
Ó mi doubt well. Ó mi doubt.
God bless you, sir. God bless you, sir. Oh, àkàndá ọ̀rọ̀ Awíkonko, ọpẹ́ mi ò lópin sọ́dọ̀ ẹ̀yin sẹ́yìn, gbogbo ẹni tó wà lórí online tẹ́ ń wò mí. Ìbànújẹ́ yín yóò dayọ̀, ẹ̀ tí wàá ní rí ìbànújẹ́ rárá. Gbogbo ohun tó yẹ kó jẹ́ ìbànújẹ́, ayọ̀ lọ́lọ́run fi rọ́pò rẹ̀ fún yín. I really appreciate you. Èèyàn kọ̀ọ̀kan ló lè rí mi gẹ́gẹ́ bí oníwàhálà, ṣùgbọ́n lọ́kàn ara mi, mo ní ìdáláre. Bíbélì sáà sọ wípé báwo bá ti ní ìdánilẹ́bi lọ́kàn wa, a ó ní ìdáláre. Tá a bá ti ní ìdálẹ́bi lọ́kàn wa, ayọ̀ ní fún wa. To the best of my understanding, mo ń fẹ́ ìrẹ́pọ̀ àtàláfíà ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ káàrọ̀ òjíire, torí pé ọmọ Yorùbá gidi ni mí. Gbogbo yín gbọ́ àfáà tó sọ̀rọ̀ mi lánàá, Akéwùgbà ẹrú. So Akéwùgbà ẹrú, mo nígbàgbọ́ pé mo fún un lésì, ṣùgbọ́n tó bá padà fún mi lésì, tẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ̀ bá lè sọ wípé, tẹ́ ẹ̀ bá lè padà sọ fún mi, yóò dùn mí pọ̀ o, yóò dùn mí pọ̀ o, yóò dùn mí pọ̀ o, yóò dùn mí pọ̀ o. So ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́ pé ó fún mi lésì, ẹ send ẹ̀ sí mi. Kì í ṣe fraka. Ta ló pe lákẹ́ gba blow? Kò tí ì gba blow. Ìka lásán ni mo sì nà báyìí, ìka lásán, ìka lásán ni mo sì nà. Ẹ jọ̀ọ́, fún mi lésì, ń fún blow. Káwá sọ̀tàn báwọn bàbá wọn ṣe ń ta ẹrú, àbí wọ́n ṣe ń fáwọn bàbá wọn lẹ́rú tán fi ń já kí ó gbẹrú. Gbogbo àwọn ọ̀ràn tán máa ń kì ní ajógbẹrú mọ́jọ́gbẹ̀kọ akémọ̀jó tán ń kì ní lájógbẹrú mọ́jọ́gbẹ̀kọ, ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn nìyẹn. Ẹ já béèrè lọ́wọ́ akéwgbẹrú, gbogbo àwọn ẹrú tí wọ́n kó gbà tán, jó gbà tán, kéwú gbàǹgbà yẹn, ńbo làwọn ẹrú ọ̀hún wà sí wọn tí ì darapọ̀ mọ́ mọ́? Àwa ń sọ̀rọ̀ pé kàńdá ti wà nù rẹ̀ sí lọ́yọ̀ọ́, ó wá là ń bú wọn. Èébú kọ́ nìyẹn náà ó. Wọ́n kẹrù ń bàrùbá, wọ́n ra wúsá lẹ́rú, wọ́n tẹ wúsá Fúlàní, wọ́n tẹrú Fúlàní fún wọn, wọ́n tẹrú Yorùbá fún wọn, wọ́n tẹrú Bàrùbá fún wọn, wọ́n tẹrú Nupe fún wọn. Sóńgbà tẹ wá ara yẹn, ṣé àkókò kan ń bẹ tẹ tí wá transfer àwọn ẹrú yẹn padà pé kán máa lọ lé olówó wọn? Sáàkó kan bẹ tẹ release wọn? Ó túmọ̀ sí pé wọ́n wà láàrin wa. Ẹ wá ní káwọn yẹn respect Ọọ̀ni, káwọn yẹn respect Ilé-Ifẹ̀. Ètò ń bọ̀ lórí yẹn, gbogbo àwọn tó ń béèrè sàríà, ẹ ti mọ̀ pé wọ́n ṣe ìran ọmọ aládé. Mọ̀rọ́ba kan náà, mo rí àáfàá kan náà tó náà dá sí, tó ń pé kò sọba tó tó Aláàfin nílẹ̀ Yorùbá. Nfẹ́ kọ́ dàpọ̀ mí léyìí, ọ̀rọ̀ pọ̀ ọba lílé yìí láì nípínlẹ̀ Ọ̀yọ́. Bàbá wa sọ Ògbómọ̀ṣọ́ yarí, bàbá wo Olúbàdàn yarí, wọn làwọn ò fẹ́ permanent chairman, rotational làwọn ń fẹ́. Ilé ìta bá wa ní ìsín nù máa padà sọ̀rọ̀. Mr. Awikonko, talk about something important. Forget Akeugba Gold, it's not relevant. Alhaja Kaola is enough for him. Okay, if you say that, I thank you for that. So I would rather talk on something important. God bless you. Okay, if I can choose someone to be a king, but what of the person they choose? What of the person they choose as a king is arrogant and rude? Ìfíniwà. Oh, ẹni yìí dẹ̀ right lóòótọ́. N lè mi sọ pé mi ò doubt Ifá. Yorùbá ní ṣe là bá yàn wáṣẹ́, a kì í bá yàn ṣe. Ó túmọ̀ sí pé ìwà lẹ̀sìn, ìwà sí lọ́ba àwúre. Obìnrin nù wà ó lóun ò mórí ọkọ wáyé. Bí ìwà bá nù yàn, ayé ń sọ̀rọ̀ lọ́bàjẹ́ o. Ìwà nù Ọ̀rúnmìlà ń jó ní ayé bara àgbọn mìrìgún òlójú ṣe gbọ́tàn yẹn rí.
Ìwà ló kọ Ọ̀rúnmìlà. Láti mo rántí ìtàn dáadáa, Ìwà fẹ́ràn Ọ̀rúnmìlà gan, Ọ̀rúnmìlà náà fẹ́ràn wà. Kí ló ṣẹlẹ̀ nù tán yìí o? Ó dàbí nípa àwọn àlejò kan wálé, wọ́n mú bí ògùn wá, wọ́n mú bí ògùn wá. Ọ̀rúnmìlà sáà ṣe nǹkan fún wa ni wàá fi bínú lọ sóde ọ̀run. Ní ẹ̀yìn ìgbà tí Ìwà fi Ọ̀rúnmìlà lẹ̀ tán, tọkọ Ọ̀rúnmìlà lẹ̀ tán, àrọ́bà tán jẹ́ kó yé wa pé ayé bara Àgbọnnìrègún ò lójúmọ́, kò rí ṣe mọ́. Mò ń bọ̀. Hello, hello.
Hello, Awíkọ́kọ́, ẹ má bínú, mo tún pè padà.
Ok ma.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò tí ì ṣe ọ̀rọ̀ ń pa òní àtọ̀.
Pa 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 pa.
Personality, nípa personality àti ọ̀rọ̀ nípa gbogbo ọba ilẹ̀ Odùduwà ni. Kì í ṣe ọ̀rọ̀ ń pa òní. Because Aláàfin fẹ́ overthrow gbogbo ọba ilẹ̀ Odùduwà ni. Kò fẹ́ bí pé ọ̀rọ̀ míyàn ni òun, last born lòun. Kì í ṣe ọ̀rọ̀ ń pa òní lélẹ̀ rárá. Ó kàn fẹ́ lu Ọ̀ọ̀ni láti lè jẹ́ the supreme ni. Ṣé ti get it? Fẹ́ lu Ọ̀ọ̀ni because Ọ̀ọ̀ni is the supreme right now. Tá a mọ̀ pé supreme for years, years, years back. So fẹ́ lu Ọ̀ọ̀ni láti lè jẹ́ supreme over all obas ni. Kì í ṣe no personality, kì í ṣe pé Ọ̀ọ̀ni gbogbo ló ń bájà o. Ó fẹ́ lo empire wèwé, empire rarù tó ń sọ yẹn. Ó fẹ́ láti lè jẹ́ supreme all over other obas ni. Ọba àbàdàn fún ọmọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀ Ṣọ̀ún.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
Tí wọ́n bá fi lè lọ gbà á mọ́ra nísìnyí, ó máa dùn wọ́n lọ́la. Àwọn aráàlú wọn gan mọ̀ bínú sí wọn bí.
Tó bá ń gbé ó lọ sí ọ̀dọ̀ president, ó ń sọ̀rọ̀ Yorùbá nation. Mo kàn tó rẹ́ inú speech yẹ, ó mọ̀ ní Yorùbá nation inú speech yẹ. Ẹ ló kọ̀wé ní bọ̀bọ̀ ìlọ́wọ́ náà, ẹ ló kọ̀wé ní kábíyèsí o, mo forí balẹ̀ fàdé o, olóyè lèmi náà o, mi ò lọ́gbọ́n mi ò lọ́ba sí o. Ṣùgbọ́n ẹ lọ change pàtí èyí tó kọ̀wé lẹ́yìn lọ́wọ́ yẹn. Ẹ lọ change ẹ ní àwọn ọkọ̀ tó kàwé ní professor tó kàwé tó lè wá báyìí máa draft nǹkan.
Mummy.
Kí first president sọ̀rọ̀ Yorùbá nation.
Mummy.
Yorùbá nation.
Ẹ like ẹ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ ṣe.
Ó dàbọ̀, ẹ máa lọ. Ń like ẹ. Kí ló dé gan náà? Ah, African Restaurant Week, African Restaurant Week, ọjà yóò mọ̀ tà, ẹ máa gbèrú sí lágbára Ọlọ́run, ẹ ní wálẹ̀ láéláé. Ilé iṣẹ́ yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní bàjẹ́, yín gángan ò ní bàjẹ́, iná ò ní tán wòye. This is not your first time, so you are a regular giver. Ẹ ra sticker fún mi kí n tó máa lọ o. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ajé díẹ̀ o. Then ẹ máa bá wo fíìmù mi tí ń bẹ lórí social media o, tó ń bẹ lórí YouTube, Awikonko TV, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù. Ẹ máa bá wo, ẹ máa bá wo, ẹ máa bá wo. Kẹ́ ẹ máa wá múra lẹ̀ fún Ajagunta látọwọ́ mi. Tájagunta bá ti jáde, tí ó bá ti ní 1 million view, ìníyà fíìmù mọ́. N ti rí gẹ́gẹ́ bí ẹni pé àwọn èèyàn fẹ́ràn mi. Tí ó bá ti tó 1 million view, tájagunta bá ti jáde o, láàrin ọ̀sẹ̀ kan tí n bá ti kọjá 500,000 view, láàrin ọ̀sẹ̀ 2 tí n dẹ̀ dé 1 million, màá yọ̀ǹda fíìmù fáwọn tí ń yà, because mi ìfẹ́ fún channel mi ṣá. Èmi ni mo fẹ́ upload nǹkan mi because I trust my people, I trust you. So ẹ bá ń wò ó, ó dùn kò dùn, ẹ bá ń wò sẹ́ à ń bọ̀ síbọ̀ sí, ó tiẹ̀ tún wá dùn, but at least ó dùn kò dùn. Ah, ah, bọ̀bọ́ yìí náà ń struggle, bọ̀bọ́ yìí náà ń gbìyànjú ńlẹ́ fi bá ń wò ó. Tẹ̀rù tọmọ ní péjọ sin eégún àtẹ̀wé àtàgbà ní sẹrúsìn fún Ṣàngó. Ẹni ẹlẹ́ni ló rò pàkà lásọ o. Wọ́n bá rò pàkà lásọ, wọ́n daṣọ bò pàkà ní. Ẹni ẹlẹ́ni nípa kó bọ̀gbọ́n àṣẹ́wélé, ó túmọ̀ sí pé gbogbo wọn ni wọ́n jọ fi oko bò láṣìírí. Tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni yóò bo èmi náà láṣìírí. Tó bá ti jáde, Ajagunta, ẹ bá ń wo orí channel yìí náà ni ó jáde sí olórí YouTube. Bẹ́ẹ̀ bá ti wò, ẹ bá mi share. Bẹ́ẹ̀ bá ti wò, ẹ bá mi share. Bẹ́ẹ̀ bá ti wò, ẹ bá mi share. I am proud of you. I will always proud of you. Ah, mẹ́nìkan sọ Jagbajantis lórí Facebook ń bì, mo rí fírí o. Ah, ẹnìkan ní wọ́n máa ju 1 million lọ lágbára Olódùmarè. Mr Dennis Rẹ̀mí Elúyẹfà, ẹ̀ ní mò ń ṣe ẹ̀ ní mọ̀kúrò lágbára Ọlọ́run. Tí n bá ti wọ 1 million, I am fulfilled, I am fulfilled lágbára Ọlọ́run. Mo ní sinimá méjì tó tọ́tọ̀fù lọ́wọ́. Mummy mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ń bá ń sọ̀rọ̀ lẹ́yìn program láti UK. Ẹ fẹ́ ẹ jẹ́ sponsor, ẹ sponsor ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àárẹ̀ èèyàn tó máa fit ọ ní, àárẹ̀ èèyàn tó máa fit Aláàfin, àárẹ̀ èèyàn tó máa fit first lady. Mo lẹ́yìn tó jọ first lady lọ́wọ́ already. Owó tí wọ́n gbà ní, owó tí wọ́n gbà ní, ẹ̀yẹ sá sponsor wa, kò sí wàhálà. Hello.
Hello.
Hello, sir.
Ẹ kú, ẹ káàárọ̀.
Yes sir, ẹ kúrọ̀ lẹ́ ń bì.
Àbí ẹ káàsán.
Ẹ kúrọ̀ lẹ́ láti bí.
Ẹ ṣì wà lórí ètò?
Orí ètò ni mo wà.
Aha. Nǹkan tí mo fẹ́ chip in ni wípé Ọ̀yọ́ State ó ti di about 50 years now, àbí 51 years.
Okay sir.
50 or 50 years.
Okay sir.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́. How many ọmọ Ọ̀yọ́ tó ti jẹ governor Ọ̀yọ́ State?
Ọ ọ̀rọ̀ ńlá lè tún béèrè sir.
Ẹ mo fẹ́ dáhùn náà ni.
Ah, ọmọ Ọ̀yọ́ lèmi náà ń lè dáhùn rẹ̀ náà ni.
Ẹ lè dáhùn rẹ̀.
Ó ṣe bẹ̀yẹn ní Ọ̀yọ́ wà tán gbé University of Ládòkè Akíntọ́lá University lọ sí Òṣogbo.
Ògbómọ̀ṣọ́.
Látọ̀ gbé lọ sí Ògbómọ̀ṣọ́.
Tàwa
Kí ni achievement?
Mo wà pẹ̀lú sà, mo wà pẹ̀lú sà.
Kí ni achievement, kí ni empire yìí ti achieve fún Ọ̀yọ́? Àwọn question.
Yeah, present Ọ̀yọ́, present Ọ̀yọ́ nísìn.
Present day Ọ̀yọ́.
Yes.
Kí ni tí Ọ̀yọ́ yẹn tó ti achieve fún present empire yẹn tó ti achieve fún present day Ọ̀yọ́? Ó di mẹ́ta, àbí?
Bẹ́ẹ̀ni.
How many ọmọ Ọ̀yọ́ tó jẹ senator area àbí tán wà yẹn?
Ọ̀.
Ní Ọ̀yọ́ town, kò sí polytechnic ní university. The only thing they can boast of, torí mo ní ọ̀rẹ́ kan tó péré lọ́mọ Ọ̀yọ́, tó jẹ́ ọmọ Ọ̀yọ́, let me say it that way, ó ní àwọn ní school of architecture.
School of Sofia, àbí?
Architecture, ó ní làwọn ní.
Ẹ wọ́n dẹ̀ ní College of Education náà, Emmanuel Alayande, ó ti di university.
Aláyàndé ti wà sí pẹ́tipẹ́ lóòótọ́ lóòótọ́ ni.
Ó ti wá di university báyìí.
Ìbá bí tí wọ́n wà nìyẹn tán bá Ilé Ifẹ̀ tó ti di university, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, as far back as 1940 something àbí 1950 something àbí 1960 something. Tí mo fẹ́ fàyọ fún wọn ni wípé gbogbo ìjà tán jà yìí kò achieve anything fún wọn.
Kò wọ́ọ̀tì pàápàá.
Ọlọ́run ni wọ́n wà tábàlì kan tó in náírà in Ọ̀yọ́ State tó bá mú Ìbàdàn tó Ògbómọ̀ṣọ́ lókun.
Bẹ́ẹ̀ni.
Tó bá mú Ògbómọ̀ṣọ́ tán, àwọn ìlú kan sì wà lókè Ògùn bẹ́ẹ̀ yẹn tó sì máa mú kó tó kàn Ọ̀yọ́. Because wọn ní àṣeyọrí kankan, Ọ̀yọ́ ò ní àṣeyọrí kankan. Nǹkan tó jà fún yìí, at the long run, at the end of the day, wọ́n sì máa lose, and they are losing already.
Honestly.
Wọ́n múra kankan. Ìjọ tí mo challenge ọ̀rẹ́ mi yẹn ní lọ́yọ̀ọ́, àwọn kan wà tán fèpè ránṣẹ́ kí n má sọ pé wọ́n fàdúrà ránṣẹ́ sí mi, but mo mọ̀ wípé at the long run, wọ́n máa mọ̀ wípé àwọn òun wọ́n lose because a lot of things wọ́n máa lose. Ìjà yìí ni bàbá yẹn jàjàjàjà tí tó tún eléyìí náà tó tún débẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta, ó tún bẹ̀rẹ̀ sí ní jàjà yẹn. Kí ni tó fẹ́ achieve nínú gbogbo rádaràda yìí? Rádaràda yìí mi kà sí náà.
Honestly.
Rádaràda ni mo kà sí. Wọn ò tó Ògbómọ̀ṣọ́, wọn ò tó Ìbàdàn.
Àláíláí.
Ó jẹ́ pé mi ò dọ́gbọ̀gbọ̀ ló ṣeé ṣe kó jẹ́ pé ìlú mi ìdí Ṣakí bí Ìṣẹ́yìn yẹn sì tóbi jọ̀yọ́ lọ. So ọba wù mí at this time kan ronú development tó lè kó bá Ọ̀yọ́ ju ìjà aládé òládé tó ń jà káàkiri yẹn.
Tó yé mi sà.
Aláàfin tó dé báyìí tí Ọ̀jájá bá gbà á sanwó oṣù fún.
Àmì like ẹ, mi like ẹ, daddy, ẹ máa lọ, ẹ jọ, ẹ máa lọ sà, ó dàbọ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ sà, ẹ máa lọ, ó dàbọ̀. Ah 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 ah, mi like ẹ jàre. Ah. Akadọ́rọ̀ agogo àjàwọ̀ àrà agogo aṣọ lójú ọlọ́rọ̀. Àtìbà Yunifásitì ńkọ́? Ẹ̀ẹ́n, tòótọ́, ṣé lóòótọ́ ni Àtìbà Yunifásitì? Mi ò mọ̀ o. Ok, ẹnìkan sọ̀rọ̀ kan bí ẹnìkan, please. Huh? G-Money, G-Money, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹnìkan sọ̀rọ̀ kan bíi tí mo fẹ́ pick ni o. Your problem is getting too much on this Aláàfin. Ẹ̀yin lè fẹ́ díta jàre. Àníta expect láàbá. Asọ̀rọ̀ asọ̀rọ̀ nu. Please don't be offended. Akeugberu has to talk because he's looking for chief imam of Ọ̀yọ́. Ọ̀ ọ̀rọ̀ ń bọ̀ lórí eléyìí jàre. Mi ò bá jẹ chief imam nǹkan. Èèyàn bá ìmọ̀ èèyàn bá jẹ great chief imam. Kò há dín kankan, gbogbo ẹ̀ náà kí wọ́n fi kálí mọ́ ń jìrì jọ ni. The Ọ̀yọ́ in Ìkẹrẹ are giving Ogoga in Ìkẹrẹ problem too. Okay. Mo wá ìkíní yẹn gan ti ẹ mọ̀ jẹ́ fi gba time jọ. So wọ́n gbé lórí àdá àdá tán. Okay, ta ló sọ bẹ́ẹ̀? Oh, ní slave, how are you doing? Hmm? Okay. There are achievements in Ọ̀yọ́. They have mosque, ilé ike. Kí irú àwọn èèyàn wo ni mo ní lórí YouTube iná? Irú ọ̀rọ̀ kí lè wá ń sọ ìtorí Ọlọ́run? Mi like ẹ o. Then Àkàndá, ẹ jẹ́ sáré dúpẹ́ lórí àdá àdá tán lọ́wọ́ gbogbo yín, ọpẹ́ lórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, ẹ̀yin tẹ́ wò mí. Ọjọ́ tí ń po fírí, àkó tí ń lọ ìta mọ́ wa o, mo ti ń ṣètò lágbára Ọlọ́run, àtúnpadà pàdé láìpẹ́ lórí ètò kan tó tún ṣe pàtàkì. Ibu God, ọ jẹ́ n bí kọ́ yìí náà kí n fi ṣe. Hello, hello, okay. Now lágbára Ọlọ́run, àtúnpadà pàdé. Iná ò ní sanwó yẹn tẹ́ fún mi ní sticker. God bless you all. I so much appreciate you. Àwọn Olódùmarè ní fi sílẹ̀ o. Ẹ ní dolówó àná. G-Money, G-Money ló fún mi lówó last. Ń sọ yé ẹ mọ́ àwọn ọ̀tá òtún tí mo bínú aró òtún tí mo kàn wọ́n wèrè sọ já mọ iye tó ọpa lónìí wájú àwọn ìtàn fún ọ ní tí wọ́n jẹ mọ̀ wá. Ọlọ́run ní jẹ́ kí n pàdé tí ó jẹ mí. Gbogbo eléyìí tá à ń wé yìí, Bó bá jẹ́ dáadáa la fi ṣe, kọ́lọ́run fi dá wa láre. Bó bá jẹ́ àìdá ló wà lọ́kàn wa, kọ́lọ́run fi dá wa lẹ́bi. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wípé ń tẹ́ béèrè là ń fún yín, because ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Àìjónírọ́ purọ́ ló sọ ìjà ní dálẹ̀. Àwa náà mọ̀ wípé bí rọ́bà ti ń pọ̀ lápọ̀jù máa ń fẹ́ dòótọ́. Àwọn ẹ̀rọ yín ti ń dòótọ́ ń ló force wa láti jáde. Ẹ̀rí pé sàmọ́ ń sọ ní ọjà ìtàn tí ń bá wá sọ wà lè jáde kó wá against ẹ̀. You can't just against it because reliable source ni mo ti mú source tèmi wá, ni mo ti mú ní ìtàn tèmi wá. Tó bá fẹ́ against ẹ̀ tàbí ó fẹ́ takò fún wa ní another version of story or of history. Bọ́ọ̀ kàn lè sọ wípé kò right nígbà tẹ́nìkan fapá jánu fún mi ń jẹ tàbí yọ̀wò yóò ní òun ò gbà nǹkan kan, òun ò gbà nǹkan kan gbọ́ nǹkan kan. Mo ní fine. Láti South Africa lẹ́ni ẹ ti pè. Mo ní fine. Mo ní gbogbo èèyàn gbọ́dọ̀ gbà nǹkan gbọ́. You are entitled to your belief, I am entitled to mine. Ntẹ́yìn ò gbàgbọ́ òun kí láti ẹ̀ sọ gan kí n má fi gba time jàre. Ntẹ́yìn ò gbàgbọ́ òun, so shall it be. Tó bá tásìkò tó yẹ kẹ́ gbàgbọ́, ẹ gbàgbọ́. So àkàndọ̀rọ̀ Awikonko, àánú Olódùmarè ní fi sílẹ̀. Mo appreciate gbogbo yín, àtẹni tó fẹ́ fún mi tí ò ní, àtẹni tó wù tó fẹ́ fún mi tí ò mọ̀nà tí ó gbà fún mi. Àánú Olódùmarè ní fi gbogbo yín sílẹ̀. Mi ní wáyé tì, ẹ̀ ní wá ń tẹ̀ nà tì, ẹ̀ ní wá ń tẹ̀ jẹ̀ tì. Wow, àti pẹ́ o, àti pẹ́ o, àti pẹ́ o. So lágbára Ọlọ́run, á tún pàdé láìpẹ́. Bòjìlá òrìbí sáré fóòrùn kílẹ̀ Yorùbá ó lè bá àdá náà ni. Ẹ má bínú, n ní fa fracas o, n ní báyàn kankan jà. Oríṣiríṣi àwọn ẹni sọ pé kí n má fòun tọ̀ léṣe. Ìgbà tó bá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, á tún wá yin knockout ẹyọ kan gáwù, ó máa jẹ́ shut up knockout. Àbúrò yín tó wà l'Amẹ́ríkà, mo sọ fún un pé kọ́mọ̀ gbèsè ara rẹ̀ kọjá mọ́sálásí, ó sì ń jan pátá, àánú rẹ̀ sì ń ṣe mí náà. Mi ìfẹ́ distraction ni, ṣùgbọ́n mo bá rí ìyá rẹ̀ jọ, yọ padà gba ìkí tiẹ̀ àyìn lu gbà ó. Àkàdá títí dìgbà tájọ pàdé, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV Official. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook ń bì, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá ń lọ sí Awikonko TV Official, ẹ bá ń follow ẹ, Awikonko TV Official. Ẹ bá ń like page yẹn, kẹ́ ẹ bá ń follow ẹ, Awikonko TV Official, Awikonko TV Official. Àwọn èèyàn kan sọ wípé ẹ ṣé mi lo Facebook mi tẹ́lẹ̀ mọ́? Mo ní mo sì ń lò ó, ṣùgbọ́n TV Official yẹn, Awikonko TV Official yẹn, mo gbé kalẹ̀ láti fi ṣe. Ẹ mọ̀ pé gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ló fẹ́ jèrè lórí iṣẹ́ ẹ̀. Eléyìí tí mo wà yìí, òun kàn ní followers ni, kò sáǹfààní tó ń ṣe fún mi due to àwọn nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ńgbà yẹn, ńgbà tí mo ń gbé gún, ńgbà tí mo ń lo ẹ̀kú. Mo ti ṣe àwọn nǹkan kan ńgbà yẹn tí Facebook fi restrict mi láti monetize Facebook mi. So ibi tá a bá dẹ̀ ti ṣe láti jẹ. Mo mọ̀ pé ẹ̀yin náà níṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́, iṣẹ́ yóò ní bọ̀, iṣẹ́ yóò ní dìṣẹ́. Mo mọ̀ pé ẹ̀yin náà ń tẹjà, ilé ìtajà yóò ní jóná lágbára Ọlọ́run. Ẹ mọ̀ tàtàjèrè ni o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ẹni sí yín ò ní dojú ìjà kọ yín. Ẹ̀yin tẹ̀ ń ṣe ìjọba, ọwọ́ yín lẹ́ fi gbẹ̀tọ́ yín. Ẹ̀yin tẹ̀ wà lókè òkun, àníròkò yín wálé. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi follow page yẹn, Awikonko TV Official, Awikonko TV Official, Awikonko TV Official. Lágbára Ọlọ́run, ẹ bá mi béèrè, ẹ bá mi search fún, ẹ máa rí. Ẹ bá mi follow ẹ, ẹ bá mi like ẹ. God bless you all. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàrọ̀ òjìrì ò ní dàrú, kò ní bàjẹ́. Orílẹ̀-èdè káàrọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwà ṣe o. Ẹ ṣé pọ̀. Bye bye, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi sticker pátápátá, mo máa lóore o, jù bẹ́ẹ̀ ṣe ní lọ́kàn lọ. Iná ò ní tán wo yín, ẹ̀ ní dolówó àná lágbára Ọlọ́run, ẹ̀ ní tọrọ jẹ́ lágbára Ọlọ́run. Èmi ń tọrọ, mò ń tọrọ. Mo rò pé ibi tọkàn bí ẹni bá sọ sí láti kà àti pọ́wọ́ tí bá ń lu ní a kì í fi sábẹ́ aṣọ. Ìgbéraga ló lè máa múrò mi sọ wípé mi ò ní di speaker yín, mi ò ní di sticker yín, mi ní kékeré kan fún mi lówó. Irọ́ o, èmi ò ní o. N ó sì birthday mi ní August lágbára Ọlọ́run, 50th birthday by God grace. Mo mọ̀ pé n ò lérò tọ́pọ̀, mo mọ̀ pé n ò lérò tọ́pọ̀, ṣùgbọ́n èrò kọ̀ọ̀kan tí n bá ní, n wọ́n máa sọ o. Ẹ sì bá ń ra sọ, ẹ bá ra sọ kẹ́ ẹ mọ́ wá, ẹ bá sanwó aṣọ kẹ́ ẹ mọ́ ra sọ, kẹ́ ẹ mọ́ gbà sọ, ẹ bí mi ra sọ. That is the only contribution you can contribute for me by August lágbára Ọlọ́run. Aṣọ máa tó jáde. Ẹ mọ̀ mi láìpẹ́ láti pick ọmọ jọ, mi láǹfà láti pick ọmọ. Hello, sir.
Hello, Mr. Awikonko.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, má bínú.
Pápápá ni o.
Tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, bóyá ó ṣe kínní.
Yes, sir.
But that is just reality.
Yes, sir.
Mo fẹ́ kàn fẹ́ add àwọn kankan mọ́ wípé ní Ọ̀yọ́ State yẹn, ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́ta ló ti jẹ gómìnà. Ọmọ Ìbàdàn, wọ́n ti sọ di birthright.
Pé àwọn ló ní.
Wọ́n ti jẹ gómìnà.
All right, sir.
Wọ́n gbé ẹnìkankan tó tangible dìde kóun náà ti ṣe gómìnà ní Ọ̀yọ́ State.
Ó yé mi, sir.
Instead ni wọ́n fi ń ja ìjà tí wọ́n jà yìí. Wọ́n jà ìjà tí wọ́n jà yìí. Ìjà yìí ò dẹ̀ mú àsokún kankan wá fún wọn. Mo fẹ́ rán yín létí ní Badagry tó jẹ́ ibi tó ń gbà kó àwọn slave yẹn lọ. Ìjẹ́ mọ̀ pé ègún kan ti ń ja ìlú yẹn for so many years, nítorí pé route routes tó ń gbà tán fi ń káwọn ẹrú yẹn lọ sí òkè òkun yẹn, torí pé àwọn ọmọ wọn ò láṣeyọrí, pé kán lọ máa ṣe owó, kán lọ máa ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri káàkiri. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jà, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàdúrà, tọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ ń kó ìlú yẹn yọ ni.
Torí pé wọ́n kàn kó ẹrú gbalẹ̀ wọn lásán náà dáràn sí.
Torí wọ́n kó ẹrú gba ilẹ̀ wọn. Ẹ̀yin ò rí pé ègún ń ja Ọ̀yọ́ ni?
Jà Ọ̀yọ́, wọ́n ní láti break ègún yẹn, wọ́n láṣeyọrí kankan. Láṣeyọrí, kò sáṣeyọrí kankan bẹ́ẹ̀.
Honestly, gbogbo àwọn ìlú tó tán kógun jà, ẹ̀jẹ̀ tó tọwọ́ wọn bọ́ nǹkan kan, ẹ lọ gbórí ọbẹ̀ ilé wa, ẹ lọ gbórí ìyàwó ilé wa.
Àwọn tó dè lágàdá àgádágodo lẹ́nu kọ́ má bàa jẹ ìrèké. Inú àwọn Black America ò kì í dùn bí America ni mo ti sọ̀rọ̀ yìí, inú wọn ò dùn wípé àwọn ṣe bí ẹrú as a result of ibi tí Ọ̀yọ́ push wọn sí.
Wow, God bless you, sir.
Kókó tí mo fẹ́ hard mọ́ náà ni wípé wọ́n need láti deliver ìlú yẹn.
All right, sir.
Kó tó di pé wọ́n bọ́, kó tó di pé wọ́n láṣeyọrí. Nítorí pé for almost 50 years tí Ọ̀yọ́ sì ti wà in existence, kò sọmọ Ọ̀yọ́ kankan tó jẹ gómìnà. Tó bá dẹ̀ fẹ́ jẹ gómìnà, wọ́n ní láti wá sí Ìbàdàn.
Wọ́n á máa need support Ìbàdàn, wọ́n á need support Ògbómọ̀ṣọ́.
Tí wọ́n bá yọ Ògbómọ̀ṣọ́ pẹ̀lú Ìbàdàn kúrò nínú map Ọ̀yọ́ State, tán fi wọ́n lẹ̀ ní òun pẹ̀lú Òkè Ògùn, mi ò rò pé ó lè win, wọ́n lè win gómìnà ní Ọ̀ṣun.
Ok, kán yọ Ìbàràpá náà kó ń bẹ́ àbí?
No, mo bí pé tó bá mú Ọ̀yọ́ State
Ìbàdàn àtògbómọ̀ṣọ́ kò Tán wá fún Ọ̀yọ́ lókè Ògùn àti Ìbàràpá papọ̀.
Ọ̀yọ́ kúrò nínú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè wọlé, wọ́n lè wọlé.
Wọ́n lè wọlé.
All right, sir, bàbá, ó dàbọ̀, mo ti ń lọ.
Kí ni wọ́n ń jà fún?
Mo ti ń lọ, ó dàbọ̀, sir.
All right.
Yes, sir. So Àgàdá, bye bye, God bless you.
Gbogbo èyí tẹ̀ bá wọn dá sílẹ̀, fi wọ́n sílẹ̀.
N tí wọ́n ń jà fún náà ni pé n táwọn Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn jà fún ni pé pínpín làwọn ọjọ́ máa pín oyè alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nígbà tí wọ́n bá rẹ́ni bá wọn promote ìjà wọn mọ́, ara máa rọ̀ wọ́n. Ẹ jẹ́ ká remain focus, ká target Yorùbá nation.
Mo dẹ̀ nígbàgbọ́ pé bó ṣe máa rí náà nìyẹn. God bless you all. Ó dàbọ̀, bye bye.
Ká gba Yorùbá nation. Tá bá ti gba Yorùbá nation, àwa padà bọ̀.
No more call, no more anything. Bye bye. Thank you. Thank
Ẹ jẹ́ ká kọ́kọ́ lé akátá Nàìjíríà lọ́nà, ká tó wá fàbọ̀ fẹ́ dìyẹ. Ká lé akátá Nàìjà lọ, ká wá fàbọ̀ fẹ́ dìyẹ, because this thing is getting worse. Àwọn èèyàn wa kú, ìyà ń jà àwọn èèyàn wa, wàhálà yìí ti pọ̀ jù. Àwọn kan dẹ̀ jà. Ṣé o tọrọ wá kọ̀ lélẹ̀ ni? Ọmọ Yorùbá tàtà, ojú òní ti wà á ní ṣe lásán. Ohun tó fàjà nìyẹn o. Ìjà ti wà lẹ̀ tipẹ́tipẹ́, ó ti pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀ o. Ìjà ipò alága, olórí gbogbo ọba, chairman. Èló ló máa ń sọ fáwọn chairman? Ó dà pé special envelope owó nìyẹn, òun ló ṣe ń ká wọn lára. Ojú òní ti wà. Yorùbá nation, no going back. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ bá wa pé ẹ̀yin tẹ́ bá ní word of encouragement, tẹ́ bá lè drop, ẹ drop ẹ sí comment section. Word of encourage, ẹ drop ẹ sí comment section. Ojú òní tiwa. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product tá à ń tà bí bàyà, aṣọ wà lóríṣiríṣi. Ẹ̀yin dẹ̀ wà wọlé lace tó wà lẹ́yìn mi. Mo ní ẹ̀wà another colour, another design. They are all gown. Gown làwọn lace tẹ́ wò yìí, gown ni wọ́n, lace with ankara owó ni. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Aṣọ ọkùnrin náà ó wà available lọ́lọ́kan òjọ̀kan lónírúurú. Bákan náà, gbogbo àwọn spiritual items wa yìí tẹ́ fẹ́ ránṣẹ́ àánú, ọṣẹ àṣírí, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ọlà, ọṣẹ ajé àti lọ́fíńdà àti oil, gbogbo ẹ̀ ó wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Tó bá dẹ̀ jẹ́ jewelries náà ni ó wà, àwọn wig ó ti wà ní agbára Ọlọ́run. Màá máa display àwọn wig wa very soon, màá máa display wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.